Gbọ́n ara ẹ̀ rèé, ká má kìkan bọ̀ kan, ká má fi kan sínú ìkan. Ìyá yẹn pa gbogbo nǹkan pọ̀, ó dúró tì yín, ó gbé yín hánu báyìí bí ìgbà tí ajá gbé eegun ẹran, bí ìgbà tẹ́yìn ajá fi eyín gbé ọmọ ẹ̀ pé rárá, ò ní bọ́ lẹ́nu mi. Ẹ má wàá dójú ti ẹ̀yìn òkú ẹ̀. Ṣé ẹ rí gbogbo owó tẹ́ ẹ ná yẹn? Ṣé ẹ rí gbogbo ohun tẹ́ ẹ ṣe yẹn? Sàárà ní pàǹtí ni, kò wúlò, nítorí ohun tọ́mọ ń ṣe fún ìyá lójú ayé ẹ̀. Even though ara àwọn tó sọ pé ṣe ẹ tọ́jú ìyá náà tó ni, but àwa ò fẹ́ bá yí gbà nítorí pé àwa rí àwọ̀ ọ̀rẹ́, àwọ̀ ọ̀kẹ́ lára ìyá náà. Ó wá ṣeé ṣe kó jẹ́ àwọn ọmọ tó kù ló ń tọ́jú wọn, ṣùgbọ́n ẹ̀yin nìyá yìí gbé lórí, ẹ̀yin ló fún ìyá mọ́ jù, ẹ̀yin ló rí gẹ́gẹ́ bí ọmọ tó máa ṣẹ̀yìn ẹ̀, ẹ̀dẹ̀ ṣe é. Aláàjì Akéwùgbàgbọ́, ẹ̀ sọ tọrọ fàlàjì Wasiu Ayinde, ẹ má bínú sí mi sá, ẹ bá wọn sọ tọrọ, ẹ sọ tọrọ fún wọn o, ẹ sọ òótọ́ ọ̀rọ̀ kankan báyìí fún wọn bó ti wọ́n kéré mọ́ wípé ẹ ohun tó ń gbé pọ́n. Àbùkù tó bá kẹ́nìkan láàrin ẹni méjì ó ti dànkó. Bọ́n ṣe ní ìyá àwọn ti kú, ẹ̀yin ni kẹ́ ẹ dúró fáwọn ní ìyá. Ẹ má jẹ́ kí n tàn yín, tó bá jẹ́rú eléyìí lẹ fẹ́ máa fi tẹ̀lé wọn, ẹ ṣèṣe ìyá fún wọn o, ẹ ń tilẹ̀kùn àkóbálẹ̀ fún wọn. Ọ̀nà òun nínú wa, ọmọ tá a bá dẹ̀ ń fẹ́, àgàgà ọmọ tó bá wá gbéra ẹ̀ sọ́wọ́ ayé tó tún jólógo tó dẹ̀ fẹ́ ga, abiyamọ máa ń pajúdé ìkan fún kan ni. Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ mọ́. Gbogbo ọmọ lológo, gbogbo ọmọ tó tara wa jáde pátápátá ní ológo, ṣùgbọ́n ìyá Àlímọ́tò Ṣàdíyà ó nífẹ̀ẹ́ Alhaji Wasiu, ọkàn ẹ̀ ní Alhaji Wasiu ṣọ́rẹ́ ẹ̀.
Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ ti wá dé ojú ẹ̀ tán pátápátá. Màmá Ẹgbẹ́yẹmí, màmá tí Ọlọ́run kẹ́ pẹ̀lú làákàyè tí mo máa ń gbé wá sórí ìkànnì wa, màmá ti jáde tán pátápátá báyìí. Lórí kíni màmá fi jáde tán? Lórí ọ̀rọ̀ K1. Màmá wa bẹ̀rẹ̀ sí ní sọ àwọn àṣírí kan tó lágbára. Ṣe rí ètò tẹ́ fẹ́ wò yìí, kì í ṣe nǹkan tí a gbọ́dọ̀ mọ́ wò, torí ẹ̀kọ́ ńlá pọ̀, àwọn ẹ̀kọ́ tó lágbára tó gbé ìgbé ayé tá a máa kọ́ nínú fídíò tí mo fẹ́ mú wá fẹ́yìn èèyàn wa yìí. Now ẹ rí i pé màmá tó bí K1 kò pẹ́ kò pẹ́ yìí ni màmá ọ̀hún dágbére fáyé tí wọ́n sì ti sòkú màmá. Now màmá Ẹgbẹ́kẹ́mi wọ́n wá jáde, wọ́n sọ àwọn àṣírí kan tó deep, tán bá láwọn àṣírí tó deep tí ń bẹ láàrin màmá K1 àti K1 gangan, àṣírí kan ń bẹ ń bẹ. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, K1 nìkan kọ́ ni màmá bí o. Àwọn àṣírí wo ló tún wá wà láàrin àwọn ọmọ tó kù àti K1 àti màmá? Ìyẹn ìkan ẹ gbọ́. Kọ́lọ́hún kó bá mi lọ́ra ẹ̀mí màmá yìí. Mo fẹ́ràn màmá yìí dáadáa torí nínú àwọn tẹ́mìrì tí yìí fi ọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ téèyàn ó sọ̀rọ̀, kì í wá ṣe pé èèyàn kàn sọ̀rọ̀ nìkan o, kéèyàn sọ òtítọ́ ọ̀rọ̀ kó má dọwọ́ bo òótọ́ ọ̀rọ̀. Kì í wá tún wá ṣe kéèyàn sọ òtítọ́ ọ̀rọ̀ nìkan, kó tún wá sọ nínú ìfẹ́, kéèyàn sọ nínú ìfẹ́. Màmá, Ọlọ́run máa lọ́ra ẹ̀mí yín sẹ́. Now lórí ọ̀rọ̀ ó ganu, wọn á ganu síbí, wọn á ganu síbí tí K1 ń sọ, nínú gbogbo àwọn tèmi rí tó ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, màmá yìí nìkan lèmi sì rí tó sọ ojú abẹ́ ń kó lórí ọ̀rọ̀ yìí. Ṣe rí fọ́nrán yẹn, ẹ̀yin èèyàn, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín. Ẹ̀yin tẹ́ ẹ bá ní kọ́ńtàtì K1 The Ultimate, ìyẹn Máyégún gbogbo ilẹ̀ Yorùbá, ẹ bá mi ṣí ẹ fídíò yìí kó dọ́dọ̀ wọn. Wọ́n gbọ́dọ̀ rí fídíò yìí, wọ́n gbọ́dọ̀ rí. Ẹ má bá mi pín, ẹ bá mi bójú orí Facebook ní gbogbo kíbi tẹ́ bá sáà ti mọ̀ pé K1 The Ultimate gangan fúnra wọn, wọ́n ti lè come across fọ́nrán yìí, ẹ bá mi ṣí àìsí bẹ́ẹ̀. Màmá Ẹgbẹ́kẹ́mi, lágbára Ọlọ́run, làákàyè yín ò ní jọba, àwọn ọmọ yín fúnra yín lẹ́ẹ̀ jèrè wọn lágbára Elédùmarè tó dá yé àtọ̀run. Ẹ gùn lẹ́mìí, Kò wá ní gùn sínú ìyá. Ah, màmá, mo tún respect yín sí lónìí, torí n tó jáde lẹ́nu yín lónìí nínú gbogbo tó ń sọ̀rọ̀ lórí gbogbo ọ̀rọ̀ yìí, mi ì tí rẹ̀ ń tó sọ̀rọ̀ ẹ̀. Fọ́nrán yìí gbọ́dọ̀ dọ́dọ̀ K1. Ọ̀pọ̀ àṣírí, ọ̀pọ̀ ẹ̀kọ́ ẹ̀yin òbí lẹ gbọ́dọ̀ kọ́, gbogbo wa pátápátá la gbọ́dọ̀ kọ́. Fọ́nrán ọ̀rẹ́ orin.
Bí mo ṣe rí kọ́nà àwọn èèyàn míì ṣe rí o. Ìyá mo pọ́nmọ kékeré ni mí. Bí mo ṣe rí kọ́nà àwọn, the way I'm looking at it is not the same way many people were looking at it. You know, we all share our own knowledge and belief and understanding, right? That's what I'm trying to do here. But I'm going to appeal to all the afars, the imams. I'll appeal to them. And I'll also beg Alhaji Wasiu Ayinde. It's never going to be the same way it is. Alhaji Wasiu Ayinde, King Masha. Tó bá pẹ́ títí 20 ọdún máa ń kọ̀la. Ìdí nìyí tí àwa ènìyàn nígbà tá a bá wà léwe, a kì í rántí pa máa dàgbà. Àwọn ìwà kan wà tá a máa máa wù tá a bá wà léwe tí kò ní jẹ́ ká mọ̀ pé ipò àgbà ń bọ̀. Nígbà táwọn òbí bá wà láyé, a kì í rántí. Gbogbo wa kọ́ ni Ọlọ́run máa ń fún ní làákàyè bá a ṣe máa hùwà tó jẹ́ wípé ńgbà tí wọn ò bá ní sí mọ́, ìwà yẹn kò ní yẹ̀ lára wa. Alhaji Wasiu Ayinde, nínú fídíò tí mo ṣe kọjá, mo mẹ́nu lé briefly. I brief this. It's just a little warning. Like Alhaji Wasiu Ayinde, you have to be careful. Pé kẹ́ rọra ṣe. Alhaji Wasiu Ayinde, ẹ rọra ṣe. Ha, ewu lóko ló ń gẹ́ fúnra rẹ̀ ewu ni. Eku tọ́lọ́dẹ ń ṣọ́ òmọ̀pọ̀ lọ́dẹ ń ṣọ́hun. Eku fúnra rẹ̀ ògán òòṣà ìfẹ́ gbà yí pé inú igbó lòun ń gbé, tí ò dẹ̀ rántí pé ọmọ ará ayé wọ́n lè dẹ pàkúté fóun dénú ààyè òun bó ṣe jágejù tó, torí kò gbà pé inú oko lòun ń gbé, kò gbà pé inú igbó lòun ń gbé rádà. Alhaji Wasiu Ayinde, ẹ̀yin ni máa kọ́kọ́ bá sọ̀rọ̀. Ah, mo kéré lọ́mọdé lóòótọ́, ẹ mọ̀ mi rí, ẹ lè rí mi lójú báyìí, but èmi mọ̀ yín rí, èmi ti jókòó sórí stage yín rí, èmi mọ̀, mo mọ̀ many things bí n ṣe jọmọ kékeré, ṣùgbọ́n èmi kì í fi gbogbo ẹnu sọ̀rọ̀ torí mi ìṣẹ́ni tó máa ń wá gbajúmọ̀ ṣe mọ̀ pọ̀ mo kò ní mí. You all know that I'm a village girl. Good evening, sister mi Ìyáwálé. Ah, good evening, good evening, good evening. Thank you, ma. Mo dúpẹ́ o. Yeah, thank you, my darling sister. God bless you. You know, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó máa ń bá wa dàgbà. Alhaji Wasiu Ayinde, àsìkò ti tó fún yín. Ẹ fẹ́ túnra yín bí, ẹ túnra yín bí láti kékeré, láti kékeré ẹ ò túnra yín bí. Wọ́n bí yín dáadáa, ìbí ire, ọmọ bíbí ire ni yín, ṣùgbọ́n ẹ ò túnra yín gbé nítorí ẹ túnra yín bí nítorí pé ẹ ṣe bí ẹni dàgbà sórí street, ẹ ṣe bí ọmọ tó dàgbà sórí street tó wá padà wálé tí ìyá ṣe wàhálà lórí ẹ pé rárá o, ò ní dẹran oríṣo o, èmi ni mo bí ẹ, n tí mo bá fẹ́ ni, ṣé ohun tó yàn láàyò ní mo bẹ́ẹ̀ gbà bẹ́ẹ̀. I accept what you choose and I will support you. But nǹkan kan tí ìyá wa ò rí yọ lára yín, òun ni ìgbéraga. Ìgbéraga. Àwọn àgbà bọ̀, wọ́n ní ìgbéraga, ìgbéra ṣánlẹ̀. Kò sí bí ẹ̀dá ṣe lọ́lá tó, bó ṣe jẹ́ èèyàn tó láyé, tí ó bá ní ẹ̀mí ìgbéraga, kò ní nǹkan kan lé ayé. Alhaji Wasiu, ọ̀pọ̀ kan ló fẹ́ ní orí tẹ ní láyé o, nítorí pé tá a bá ní ká máa wo bẹ́ẹ̀ ṣe ṣe lé ayé, kò sẹ́ni tára ẹ̀ mọ́ tán. Ọ̀pọ̀ èèyàn á ní ẹ̀dá, ṣùgbọ́n tó bá gbọ́ ohùn yín, wọ́n fẹ́ tẹ̀lé yín. People follow you by your voice, by what comes out of your mouth, the music that is in you. That is what people fall in love with, not you particularly. Alhaji Wasiu Ayinde, ẹ dájẹgbẹ́ yín lọ.
Ṣùgbọ́n Olúwa ṣàánú fún yín
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, dádì, arán mi sí ọ lónìí, mọ́mì. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
Látara ìyá yín. Olúwa ṣàánú fún yín látara àwọn tó bí yín. Ẹ wá gbọ́, ihun tẹ́ ò bá lè tún ṣe, ẹ má bà á jẹ́. Ṣe rí ìyá rere yẹn, ẹ má bà ṣẹ́ ẹ̀ jẹ́ lẹ́yìn òkú ẹ̀. Ẹ má sọ ìyá yín di nǹkan tí Elédùmarè ò sọ. Ẹ má bà ìyá yín jẹ́, ẹ má bà á lórúkọ jẹ́. Ká gbà wípé wọn ò rí nǹkan yẹn tún ṣe lára yín títí tẹ́ fi dàgbà, nítorí pé ẹ má bínú sà, ìwà ìbàjẹ́ ló di ẹ̀wù, ló di agbádá, ló di bùbá, ló di ṣòkòtò, ló di gbogbo nǹkan dàńṣíkí sí yín lára. Alhaji Wasiu Ayinde, ìjọ lójú yìí pọ̀ fún yín. Kódà látara àwọn ọ̀rẹ́ yín nígbà tẹ́ wà lẹ́kọ̀ọ́ gan, tẹ́ ṣì wà léwe. Nígbà tó wá di pé orin yìí dé, tíṣẹ́ orin yìí dé gan, ìgbéraga yẹn dé. Ó dàbí ẹni pé tẹ́ bá ti ń rí àwọn èèyàn ní ìgbéraga yẹn máa ń gbé yín wọ̀. Ẹ bẹ̀ Lọ́hùn fún ẹ̀mí tó ń pa ìgbéraga nínú ayé èèyàn, kí gbogbo ọ̀rọ̀ tẹ́ kó jọ nílé ayé yín kó lè bá yín dalẹ̀, kó tún diwọn ẹ̀yìn fún yín, táwọn ọmọ yín máa rí wà rọmọdọ́mọ, máa rí nǹkan tọ́ka sí. Gbogbo ilẹ̀ kọ́ ni ẹ̀dá ń tẹ̀ tó ń gbé o. Alhaji Wasiu, mo mọ̀ pé ọmọ ayé ni yín, mo mọ̀ pé wàánú ayé, mo mọ̀ pé jókòó sórí àpèrè àwọn àgbà, ṣùgbọ́n dẹ́ẹ̀dẹ́ mìíràn ọ bàbá mi. Ẹnìkan ò rí ilé ayé tán, ẹnìkan ò rí ilé ayé tán. Kábíyèsí, ayé tó tó ayé o, àkàmàrà, ayé tó tó àkàmàrà, ayé tó tó àkàmàrà, tó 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 àkàkà tó ayé. Ta láyé? Àwa tá a wà nínú ẹ̀ láyé. Alhaji Wasiu Ayinde, ayé ni yín, ayé ni mí, ayé làwọn ìyàwó yín, ayé làwọn tó yí yín po. Ṣẹ́rí ọmọ tí ò jọ ọmọ ọdún kan lọ báyìí, ayé ni. Bàbá mi, àràbà mi ní wá yín tì. Inú ayé wa láyé ń gbé. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ẹ bá bímọ, ẹ ṣàkíyèsí nǹkan kan lára àwọn ọmọ yín. Ẹ̀kọ́ tí àwọn ọmọ yín bá ń kọ́, tẹ́ ẹ bá ń kọ́ wọn, ó wà nínú àwọn ọmọ wa, ṣùgbọ́n ọ̀pọ̀ nǹkan la lè gbà lára àwọn ọmọ wa tá a kì í fojú sí. Kété tí Alhaji Wasiu Ayinde tí orin yìí ń dé, nígbà tó ti ń dorí onítìtàlà só nǹkan kan, Alhaji Wasiu Ayinde, ìgbéraga máa ń gbé yín wọ̀ bí ìgbà tí ẹ̀mí gbèyàn wọ̀ ni. Tẹ́ ẹ bá tún wá rí àwọn èèyàn báyìí, èmi máa mọ̀ pé tí èèyàn bá rí èèyàn, ó yẹ kó rí ẹ̀ máa wú sóore, but ẹ lè control ẹ̀, is in you. Mi mọ màmá wa Alimọ́tì Ṣàdíà, torí I love that name, orúkọ ìyá àbá mi nìyẹn. A máa ń sọ ni pé ká ní pé mi mọ̀ pé ìyá bá mi máa kú lé ayé mi. I never knew my grandma is gonna die. Mi ò mọ̀ láyé mi. Mi bá ti sọ ọmọ mi obìnrin ní Alimọ́tì Ṣàdíà, even though mi bímọ fún Muslim. I love that name. But ìyá wa yẹn ò rí nǹkan yẹn lára yín, nítorí pé ẹ jẹ́ ọmọ, ẹ jẹ́ inú ọmọ pẹ̀lú pé ẹlẹ́gbọ̀n ẹ lábúrò. Ẹ̀yin abiyamọ, ẹ má ṣe ọmọ ní abiyamọ fẹ́ràn ọmọ kan jù kan lọ. Gbogbo ọmọ tó tara wa jáde lólógo, tí gbogbo àwọn ọmọ wa dẹ̀ máa yàn tán máa yanjú. Ṣùgbọ́n ara ẹ̀ rèé, ká má kì kan bọ̀ kan, ká má fi kan sínú ìkan. Ìyá yẹn pa gbogbo nǹkan pọ̀, ó dúró tì yín, ó gbé yín hánu báyìí bí ìgbà tí ajá gbé eegun ẹran.
Bí ìgbà tẹ́yìn ajá fi eyín gbé ọmọ ẹ̀ pé rárá, o ò ní bọ́ lẹ́nu mi. Ẹ má wàá dójú ti ẹ̀yìn òkú ẹ̀. Ṣé ẹ rí gbogbo owó tẹ́ ẹ ná yẹn? Ṣé ẹ rí gbogbo ohun tẹ́ ẹ ṣe yẹn? Sàárà ní pàǹtí ni, kò wúlò, nítorí ohun tọ́mọ ń ṣe fún ìyá lójú ayé ẹ̀. Even though ara àwọn tó sọ pé ṣe ẹ tọ́jú ìyá náà tó ni, but àwa ò fẹ́ bá yí gbà nítorí pé àwa rí àwọ̀ rẹ̀, àwọ̀ ọ̀kẹ́ lára ìyá náà. Ó wá ṣeé ṣe kó jẹ́ àwọn ọmọ tó kù ló ń tọ́jú wọn, ṣùgbọ́n ẹ̀yin nìyá yìí gbé lórí, ẹ̀yin ló fún ìyá mọ́ jù, ẹ̀yin ló rí gẹ́gẹ́ bí ọmọ tó máa ṣẹ̀yìn ẹ̀. Ẹ̀dẹ̀ ṣe é. Hájì Wàsíù, wàá pẹ́ láyé, ojú ẹ̀ ò ní rí bí wàá jẹun ọmọ, ò ní dàgbà ráre, ò ní dàgbà ẹ̀sín. Gbogbo ohun tó fàárọ̀ àtọ̀sán kójọ, yálà pé lọ́nà òtítọ́ ló fi kójọ àbí lọ́nà èrú, ṣe pẹ̀lẹ́. Ayé ò ní sọ di kòròfo mọ́ ẹ lọ́wọ́ kó tó dọjọ́ alẹ́. Ó gbọ́dọ̀ lọ kọ́ ìwà, nítorí pé ìyá yẹn, bẹ́ẹ̀ ni sísà mi Ṣẹ̀kí, oh yes, nítorí wípé ìwà lọ́ba àwúrẹ́ o. Alhaji Wàsíù, ẹ má bínú sà, ẹ foríjì mi ẹ̀gbọ́n mi, ẹ níwà rárá, torí mo ti rí àwọn nǹkan kan lára yín ní rìkà nígbà tí mo tiẹ̀ ṣe yàn, ẹ níwà rárá. Bẹ́ẹ̀ ni, ẹ má bínú, mi ò ní sọ̀tàn yìí ni. Ẹ ti ṣe nǹkan kan lójú mi rí ní City Hall, ẹ níwà rárá, ṣùgbọ́n ẹni ayé ń fẹ́ ò lárùn kún lára. Ṣe fẹ́ gbọ́? Oh yes, ṣe fẹ́ gbọ́? Wọ́n ní à ń bẹ̀rù alájá, ajá ṣe bí òun là ń bẹ̀rù. Hájì Wàsíù, igi ló ń bẹ lẹ́yìn ọgbà, èèyàn ló wà lábẹ́ ẹ̀kú yẹn báyìí tóró yẹn fi ń ké. Tẹ bá ń gbọ́ yúnmu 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 yúnmu, ẹ bẹ́ẹ̀ ni. Mo máa fi fídíò kan hàn yín bí báyìí. Ọ̀rọ̀ Alhaji Wàsíù kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn aláàfáà. Ah, mo gbọ́n tán, mo mọ̀ tán, ò ní pa yín rẹ́, kò ní pa yín run. Alhaji Wàsíù Àyìndé, ẹ jọ̀ọ́ bá mi share fídíò yìí ibi tó bá lè dé. Ṣẹ́ mọ̀ pọ́ mo kò lèmi àmì village girl, ẹ dẹ̀ mọ̀ pé mi ò lọ́lẹ́wẹ̀, ẹ má bínú sí mi. Mo gbọ́ tán, mo mọ̀ tán, kò ní dẹrù yín nù. Ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀ ní dẹ gbogbo wa òjò ní dẹrù àròká fáyé. Ayé ò ní tọ́ bọ ohun tá a kójọ kan fún ọ dànù. Alhaji Wàsíù, ṣe pẹ̀lẹ́, inú ayé láyé ń gbé. Ẹ jọ̀ọ́, ẹ gbàgbé bó ṣe ń ṣẹlẹ̀, inú ayé láyé ń gbé o. Ọmọ tán sì bí lójú yín, ọmọ tán tí ìbí bẹ́ẹ̀ ṣe dúró, bẹ́ẹ̀ ṣe dúró yìí, bẹ́ẹ̀ ṣe dúró, ọmọ tán tí ìbí tẹ́ bá yẹ̀yìn padà tán bá bí ó lè gbé ọ̀tá yín ṣubú. Ayé ló ń jẹ́ bẹ́ẹ̀. Alhaji Wàsíù, ẹ̀yin àti àwọn aláàfáà, gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe tẹ́ fẹ́ rí fídíò mi, ẹ má fẹ́ yíyọ àwọn aláàfáà o, ẹ má fẹ́ yíyọ wọ́n. Ẹni tí ò tí kú ò gbọ́dọ̀ fi wèrè rẹ́rìn, má fọ̀run yọ̀ mí, gbogbo wa là ń lọ. Ìwọ Kìrìsìtẹ́nì tó bá fẹ́ fẹlẹ́ yìí mú ọ̀tá àwọn aláàfáà, ó ń ṣera ẹni, nítorí wípé eṣinṣin kì í mọ ni kó tó fọwọ́ ẹ̀ bànìyàn. Alhaji Wàsíù, ó nídìí láti súnmọ́, ò nídìí láti náwó fún àwọn tó náwó fún yín gbàkàgbìyàn lọ́jọ́ tànà ńgbà tán ní nǹkan kan mọ́, ẹ padà fẹ́ bí ìgbéraga gbé wọn fojú gbé wọn ṣánlẹ̀ ní. Àfàìmọye èèyàn, àwọn ò gbajúmọ̀ o, àwọn ò jáde o, èmi ẹ mú oko for that matter, ṣùgbọ́n a lè sọ díẹ̀, àrí díẹ̀, ṣùgbọ́n ọbẹ̀ kì í mì kún àgbà. Alhaji Wàsíù, ẹ ṣe pẹ̀lẹ́, ẹ ṣe bọ̀kọ̀, ẹ ṣe kíni, ẹ ṣe bọ̀kọ̀. Hájì Síkírù Àyìndé Barrister, kọ́lọ́n kó foríjì, kó foríjì yẹ. Ó ní tó bá máa, ó ní kíkú tó bá máa kó kọ́kọ́ pa ìyá òun ná kó tó pa òun. Elédùmarè gbà bẹ́ẹ̀ fún gbogbo ayé ló sìnkú yẹ wọn rí sọ lẹ́nu, nítorí wípé Ẹni tá a bá bí nínú ìrẹ̀lẹ̀, tá a fi ìrẹ̀lẹ̀ kọ́, tí ìrẹ̀lẹ̀ ń gbénú ẹ̀. Ẹ máa ń hùwà bí ẹni pé ẹni tí ò rora ẹ̀ wípé òun lè da nǹkan tẹ́ ẹ dà yìí. Mi ò wá rí ohun tẹ́ ẹ dà tó lè tó ti Kárúnà. Ìwọ oníṣẹ̀ṣe tó bá rí ọ̀rọ̀ yìí tó bá fi ń yọ àwọn aláàfáà, ó ń ṣera ẹni. Despite the fact pé oníṣẹ̀ṣe pọ́nbélé l'Alhaji Wasiu Ayinde, ó lè bójú yín jẹ́ at any fucking time. Ẹ má bínú sí mi, ṣe pé mi gbóyìnbó. Alhaji Wasiu kì í ṣe èèyàn bẹ́ẹ̀ yẹn. Mo sọ fún àǹtí kan gbà tó pè mí pé kí Alhaji Wasiu kìíní kan, mo ní ẹ lọ jókòó yín, kò ní bẹ̀bẹ̀. Ó ní láyé yèyé ó máa mú Alhaji Wasiu ò ní bẹ̀bẹ̀, kò sí nínú dictionary wọn. Wọ́n tún máa wá bẹ̀bẹ̀ yẹn o, but kò ní ṣojú Ọlọ́run, máa fà, kò ní ṣojú ọmọ kéwù, kò ní ṣojú yín mọ́. Mo sì máa ṣe analysis díẹ̀ bí ṣe yé mi lórí ọ̀rọ̀ àwọn àti Tinubu náà, ṣùgbọ́n kò ń ṣe inú bí, ṣùgbọ́n ní iná ni. Alhaji Wasiu Ayinde, ẹ gbọ́dọ̀ ṣọ́ra. Ṣẹ́rí ìyákú ìyákú tí mo sọ nínú fídíò tó kọjá yẹn, àwọn abiyamọ wà, ṣùgbọ́n síbẹ̀ ṣé gbogbo wọn lẹ̀ ń múnú wọn dùn? Ṣe fẹ́ gbọ́? Ibi tá a bá ti rí abiyamọ àárọ̀ lọ́bẹ, ẹ wá ní mẹni tọ́lọ́bẹ yẹn fẹ́ jẹ́. Ìkùbí nínú àwọn àfáà, ìkùbí nínú oníṣọ́ọ̀ṣì, ó tún wá lè jẹ́ oníṣẹ̀ṣe gbọ̀ngàn. Àtọ́níṣẹ̀ṣe, àtàláàfáà, àtọ́níṣọ́ọ̀ṣì, ọmọ ìyá kan náà ni wọn. Irọ́ jọ ń parọ́ fúnrọ́ ni gbogbo wa. Ṣe fẹ́ gbọ́? Ẹ lágbájá ló lẹ́mìí ìdáríjì, tàmìdì ló lẹ́mìí ìdáríjì. Irọ́ ni o, inú ló kó ẹyẹ ń gbé. Alhaji Wasiu, ẹ̀yin gangan fúnra yín, ẹ kì í lẹ́mìí ìdáríjì. Téèyàn bá ṣẹ̀yìn, ẹ máa mú sínú, ẹ máa ń dúró dijọ́ tẹ́ ẹ máa rí mú fún ni. Ẹ jẹ́ bá mi share fídíò yìí. Ṣùgbọ́n mo gbà á ládùúgbà gẹ́gẹ́ bí abiyamọ, ayé ò ní fìwà yín so yín lókun. Ẹ rántí ọmọ ọjọ́ kìíní àná tẹ́ nà lórí stéèjì yín, tí ẹ mọ̀ pọ́ ọmọ ìyá ni, ṣùgbọ́n ọ̀rọ̀ lè a kì í sọ síta, ó dòṣe, ó dé yẹn mọ́bẹ̀. Alhaji Wasiu, ẹ rọra ṣe o, ilẹ̀ ń yọ̀yàn o, ilẹ̀ ò ní yọ̀yìn, ẹnìkan ò lè rídìí ayé tán. Ẹ̀yin àtàwọn aláàfáà yìí, mo gbọ́n tán, mo mọ̀ tán ṣe yín, mo dẹ̀ lè sọ̀rọ̀ ẹnu mi dá. Ayé ò ní sọ yín léwu ẹnu. Mo wo kíní ìyá kan lánàá, ó ní Wàsíù Àyìndé, oníṣòwò kì í ṣalágbe, òun ló lọ tún ohun ẹ ṣe ní Canada. Ṣé ìyá yẹn tẹ̀lé yín débẹ̀? Kò tẹ̀lé yín débẹ̀. Ẹ jẹ́ kí ká lè mọ nǹkan tí mò ń sọ pé ọ̀rọ̀ Alhaji Wàsíù pẹ̀lú àwọn àáfàá kò ṣe ń ṣèní. Ẹ hold on.
Tí ẹ bá ti sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ká tó débi. Àǹfààní pé ńgbà tẹ́ ń sọ àásì ń bí ẹ̀yẹ́ tún wá tún sọ. Wọ́n ní bí wọ́n bá tọ̀fà lẹ́ǹkínní tí ò bá bá bí tó yẹ kó bá, àá tún fi sùúrù àtàlẹ́ kejì. Ọfà ọ̀rọ̀, ọfà àṣẹrí Ọlọ́run, bọ́lá wọn bá ṣe fẹ́ ká yé kó rí, òun ní kẹta fún wa. Ọ̀rọ̀ méjì rẹ̀ máa bá a sọ nílé, ẹ ṣàdúrà òkú, ẹ ta ọfà ọ̀rọ̀ fáwọn èèyàn, ká nípayà Ọlọ́run, ká bẹ̀rù Ọlọ́run, kó mí de kó mi owó tọ́lọ́ máa ṣe fún oníkálukú, kó mọ̀ pé owó yẹn ò jẹ́ kankan. Ìyá tó ìyá yìí tá à ń torí ẹ̀ ṣe fìyà ò lẹ́nu, á ní ohun tó ní, á ní ọ̀rọ̀ tó ti kó jọ nígbà tó wà lórí pẹ̀ lórí ẹ̀pẹ̀, ó ti lọ báyìí sí títa wá ní gbogbo ọ̀rọ̀ náà dì. Àwa lè lójú ti Saheed àtàwọn ọmọ tó kù, asán lórí asán, nítorí pé jẹ́ àbá wá àtijọ́ àbá dá kò ní yẹ o. Bàbá àtàṣe pàṣẹ yín, àwa ò kí ń lọ sóde ká pàṣẹ fún àwọn àáfàá, nítorí pé àáfàá àtò yín gẹ́gẹ́ bí Ọlọ́run, ṣùgbọ́n àtò àáfàá gẹ́gẹ́ bí intermediary láàrin Ọlọ́run ọba, Rasulullah sallallahu alaihi wasallam, àti àwọn ọmọ ènìyàn tí yóò ní kíni tó ní ìmọ̀. Èyí tí wàá ní ìmọ̀ tó náà jogún mọ̀ fún, ẹ fi ìmọ̀ yín ẹ fi ṣe oúnjẹ ẹ̀ṣẹ̀ mi fún àwa.
Ibi tí mo fẹ́ kẹ́ gbọ́ ń bẹ̀ yẹn mi mọ bí ṣe kọ́ tẹ̀. Nígbà tó wá ṣẹlẹ̀
Rasulullah sallallahu alaihi wasallam àti àwọn ọmọ ènìyàn tí yóò.
ní àáfàá yìí, ẹ má bínú o, Àáfàá yìí, ìkànnù àwọn àáfàá yìí, ah, mo dẹ̀ kọrúkọ ẹ̀ sílẹ̀, mo tiẹ̀ wá kọ̀ tibẹ̀ yẹn lọ́tọ̀ ni màá ìwà jáde fún yín. Ṣé rí pé gbogbo ọ̀rọ̀ t'Alhaji Wasiu sọ́ńbẹ̀ yẹn, ṣé rí pé ó ń sọ̀rọ̀ ní sọ̀rọ̀ pé ẹ ṣeun tẹ́ fẹ́ ṣe, kẹ́ fọ̀rọ̀ gidi bọ́ wa, ẹ má tíráì láti máa fi àwọn ọ̀rọ̀ take time wa. Àáfàá yìí wá sọ̀rọ̀, àáfàá yẹn wá dáhùn kọ́ wípé àáfàá náà pẹ̀lú Alhaji Wasiu, mi ò mọ ohun tó wà tó ṣe wọ́n, wọn kì í gbóhùn ara wọn sí etí. Mo sì máa wá fídíò náà jáde padà, mo kọ́ tẹ̀ ni sọ̀rọ̀ mi yé yín. Ibẹ̀ yẹn gangan ni mo fẹ́ kẹ́ gbọ́. Nígbà t'Alhaji Wasiu sọ gbogbo nǹkan tán sọ ìtàn, kinní kan ọmọ Musa, Buhari ọmọ Musa, ó wá dáhùn kọ́ wípé Wasiu ló fẹ́ correct àwọn ohun táwọn fẹ́ sọ. Ó ń sọ fáwọn pé káwọn ká ohun táwọn bá ń ṣe, káwọn ká kúrò lẹ̀, káwọn sún síwájú. Ẹ̀yin èèyàn mi, fídíò yẹn tí mi ò bá rí nísìn, mi ní fẹ́ take time yín, màá wá padà wá, màá post ẹ̀, màá edit ẹ̀ pọ̀ mọ́ kínní, màá jẹ́ kẹ́ gbọ́ wípé ta ni Wàsíù fẹ́ bá wí. Inú bí ọmọ Musa, ó rántí ìgbà táwọn jọ ẹ ńgbà tó ṣe yẹn tán, ó bínú sọ̀rọ̀ gan-an. Nídẹ̀yìn náà ni àáfàá kan tún dìde ń bí báyìí. Alhaji Wasiu, ayé ò ní ṣọ́ wa mú, a ní tí bí ohun ṣubú o, a ní tí bí ohun ṣubú. Ní gbogbo ìgbà tí ayé bá ń jáyé, tí ọ̀run bá ń jẹ́ ọ̀run.
Ọkọ ìyàwó jó bí wákàtí kan. Wọ́n wá ní wọ́n fún àwọn àfáà ní ìṣẹ́jú 10.
Ṣé ń gbọ́?
Àti ìṣẹ́jú 10 tó fún wa, àtẹ̀yí tí wọ́n náà lò, á bọ́ gbogbo ẹ̀. Subhana rabbika. Wọ́n kálukú fi wọlé, àwọn ọkọ ìyàwó jó bí wákàtí kan. Wọ́n wá ní wọ́n fún àwọn àfáà ní ìṣẹ́jú 10. Àti ìṣẹ́jú 10 tó fún wa, àtẹ̀yí tí wọ́n náà lò, á bọ́ gbogbo ẹ̀. Subhana rabbika.
Alhaji Wasiu, ẹni tó bá ní Islam ò dáa tàbí Kìrìsìtẹ́nì ò dáa, òun gangan ni ò dáa lọ́wọ́ ààrẹ o. Ṣé mọ̀ pé oníṣẹ̀ṣe ni mí? Ẹ gbàgbé pé mo lọ sí Mọ́kà, mò ń kírun dáadáa kí n tó do oníṣẹ̀ṣe. Ṣọ́rọ̀ mi yé yín? Tàbá lọ aláàfáà ò dáa, tàbá sọ wípé àwọn Kìrìsìtẹ́nì tó jẹ́ onígbàgbọ́ ò dáa, ṣóníṣẹ̀ṣe ló dán mọ́rán? Gbogbo wa la dá níwájú Ọlọ́run ọba, gbogbo wa la ní ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n àwọn ẹ̀dá kan wà, wọ́n máa ń dédé ní àkọsílẹ̀ ni, gẹ́gẹ́ bíi pé rúyàn t'Alhaji Wasiu fúnra wọn gan tó jẹ́ nìyẹn. Tó bá ṣe Alhaji Wasiu, ọ̀rọ̀ kì í tánu wọn bọ̀rọ̀. Lẹ́yìn Musa, ẹlòmíì tún bọ́ síta, ó tún complain. Àwọn èèyàn yìí gbin ọ̀rọ̀ yìí sínú, wọ́n gbin ọ̀rọ̀ yìí sínú, wọ́n gbin ọ̀rọ̀ yìí sínú. Ẹ̀dẹ̀ wá kó sínú pàkúté ọ̀rọ̀. Alhaji Wasiu, ẹ kó sínú pàkúté ọ̀rọ̀, ẹ kó sínú pàkúté wọn. Bàbá Akéwùgbà Gold, ẹ má bínú sà, ẹ má bínú sà.
Wọn rí bẹ́ẹ̀ nílé bàbá mi fìdí pọ̀ tì àwọn afá àwọn lọ́bẹ̀ ibi gbogbo wọn wá ṣe kí ni wọn á ganu sí.
Ẹ má bínú sí mi. Who is that? Ẹ wò ó ń ṣe kiri lọ́wọ́. Mo ra jókòó yẹn, ó rẹ̀ mí, mo yẹn ń kọ̀, máa tún kọ̀wé, máa tún ṣe gbogbo ẹ̀. Ẹ má bínú o, ẹ má bínú sí mi. Wọ́n gbin ọ̀rọ̀ yẹn sínú. Ṣọ́rọ̀ mi yé yín? Mi ìmọ̀ tá a bá ń gbọ́ mi, omi ìtàn pé Bluetooth mi gan wà létí. Wọ́n gbin ọ̀rọ̀ yẹn sínú, ṣùgbọ́n kì í ṣe gbogbo wọn ló bà. Níjọ́ tí aláyé ti dáyé ni a ti mọ̀ pé tí àwọn àáfàá tó bá rí ibi tí èèyàn gbé jókòó tó yẹ kán tẹ́ra sílẹ̀, wọ́n máa tẹ́ra, wọ́n máa ṣe àdúrà yẹn. Alhaji Wasiu Ayinde, ká wá mú yẹn kúrò.
Ẹ̀yin lẹ ní kinní ìrè kan wá bá yín rí. Ìyá yín ò kì í ṣe ẹni kọ́nà, kò kì í ṣe ẹni kọ̀rọ̀, kò kì í ṣe ẹni kọ̀rọ̀, ẹni gbangba ni. Wọ́n rí lé ìyá yín nìkan kọ́ ló kú níjọ́ tí ìyá yẹn lọ o. Wọ́n rí lé ẹlòmíì lẹ̀ wọn gbàbẹ̀. Wọ́n rí lé olówó míì lẹ̀ wọn gbàbẹ̀. Wọ́n rí lé ẹlòmíì lẹ̀ tó tún ní ọlá jù yìí lọ. Alhaji Wasiu, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ẹni Ọlọ́run ọba bá ń fẹ́ lọmọ ẹ̀dá ń fẹ́. Ṣe wá fẹ́ gbọ́? Iṣẹ́ bọ́ ní ṣoògùn. Ibi tẹ́ ẹ rìn dé, tẹ́ ẹ gbàdúrà dé, òun ni àwọn àáfàá fi bò yín bí ìgbà tẹ́ ẹ rà bo ṣúgà. Orúkọ tó ń pè yín òun ni ahun àtolójú kòkòrò. Wọ́n máa ń pè yín ní ahun àtolójú kòkòrò. Mi ìrántí ẹni, ok, Alhaji Barrister ló kọ pé tó bá léèyàn kan láhun nínú fámìlì, ìwọ gangan ló lè nìyẹn. But níta gbangba, ẹ jẹ́ bá mi share fídíò yìí. Wọ́n ń pè yín láhun, wọ́n ń pè yín ní olójú kòkòrò. Ṣe rántí àfàìmọye nǹkan tó ti ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àtàwọn ọmọ eléré yín? Ẹ rántí ìgbà kí ló ti ń pe bàbá yìí nìbàdàn, tán gbé owó gidi fún yín kẹ fún gbogbo àwọn ọmọ eléré, tán lè gbé sápò. Ilé ayé la bá, ilé ayé la máa fi ilẹ̀ sí. Tí èèyàn bá ń dúpẹ́ kóun dolórí, kóun dolórí, tó bá dolórí tán tó tún wá lòun lépò míì, ṣó fẹ́ dọlọ́hun ni? Nígbà tálájí Barrister Àyìndé, Síkírù Àyìndé Barrister wà láyé mi, so rest in peace. Ó gbà yín bó ṣe rí yín ni, but ẹ̀yin gangan ẹ̀ gba àwọn ọmọ ẹ̀yìn yín bẹ́ẹ̀ ṣe rí wọn. Nítorí pé àfèmí àfèmí, ohun tó ń jẹ́ àfèmí yẹn ó ti ń lọ o. Tẹ́ ẹ̀ bá mójútó, ó ti ń lọ. Àfèmí àfèmí yẹn ó ti ń lọ. Tó bá tún wá ṣì wà gangan, àfèmí àfèmí ní ẹyẹ àfòmọ́ ṣe ń jọ kìnìún àná. Ẹ máa ní at the back of your mind. Nítorí pé àwọn ìwà tẹ̀ ń wì, àwọn ọmọ á ti máa rí lára yín. Níbi tí àwọn èèyàn sọ̀rọ̀ yìí dé, ìwà yín kọ́ ló dáa débẹ̀. Ṣé ká ro ibi tẹ́ ẹ ti fi bá obìnrin bìnrin lọ́kàn jẹ́ láyé jẹ́ ni, àbí ká wo ibi tẹ́ ẹ ti fi bá ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin gan tó súnmọ́ yín láyé jẹ́? Ṣùgbọ́n ẹ̀yin kọ́, Ọlọ́run ọba ni ìṣẹ̀dá yín. Ìṣẹ̀dá yín àti ìyá tó bí yín òun ni. À ń bẹ̀rù alájá, ajá ṣe bóun là ń bẹ̀rù. Alhaji Wasiu Ayinde, ẹ ṣe jẹ́jẹ́. Gbogbo èèyàn nìyàn lè nàka sí. Alhaji Afa bàbá mi ìmáàmù Oníkíjìpá, I respect your courage, torí kò sí ohun tẹ́ fẹ́ ṣe because ọ̀dọ̀ yín ló fọ́ọ̀sì. And I know pé tí ò bá fọ́ọ̀sì ọ̀dọ̀ yín gan-an, bẹ́ẹ̀ ṣe máa gbé kalẹ̀ nìyẹn, nítorí wípé kí àwọn èèyàn yẹn kò sí bọ́n ṣe ní tanubá yín wí. Mo ti rí àwọn èèyàn tán tanubá yín wí, ṣùgbọ́n báwo ni ò bá ṣe jẹ́? Ẹ wò ó pé ó fi ìyá ẹ̀ kú, ó fi ìyá ẹ̀ sílẹ̀, ó wá lọ síbi ìyàwó. Greediness ni wọ́n pè bẹ́ẹ̀. Alhaji Wasiu Ayinde can let other musician pé ìwọ lọ represent mi ń bí, kó lọ play fún wọn bẹ̀ yẹn, ìyá mi ló kú. Ṣùgbọ́n o, àdìtú ni o. Èmi àtẹnìkan àsọ̀rọ̀ lánàá, àdìtú ni. Ó lè níbi tẹ́ ó lè níbẹ̀ tí ṣe sọ pé ẹ ibi tí mo bá dé máa continue iṣẹ́, ṣùgbọ́n bó sì lè wù kó rí, ìjọ kan ṣo yẹn, ìjọ mẹ́jọ níta àwọn oníṣẹ̀ṣe báwa ṣe ń ṣe o, láti filẹ̀ fún ìyá ẹni tó nífẹ̀ẹ́ èèyàn, tó dúró fún èèyàn, tó wà fún èèyàn, tó gbà fún èèyàn, tó fara gba gbogbo ohun téèyàn ń fẹ́. Kò pọ̀jù fún yín Alhaji Wasiu. Ohun téèyàn bá ṣe lé ní ọ̀rọ̀ tán ní lọ́la. Ọmọdé tó lọ sin ẹ̀, kí náà ti ń pè, tó lọ sìnkú àná ẹ̀ ni o, tó lọ sìnkú àná ẹ̀ ń hòhò, tó mọ́ ọmọ lẹ́yìn ẹ̀ dání. Ìyá yín kú, ẹ gbéra pa, ẹ lọ ṣẹlẹ̀, ẹ lọ play fún èèyàn. Àpẹẹrẹ oríire ni, ohun tó dáa ni.
N tó dáa ni níbẹ̀ ṣe wá da níwà tó tí wà yín dáa tó, bẹ́ẹ̀ ṣe dáa tó láàrin gbogbo àwọn ọmọ eléré tó ń so mọ́ yín, ọ̀jọ̀gbọ́n tó ń so mọ́ yín. Alhaji Wasiu Ayinde, tẹ́ ẹ bá ṣe dáadáa tó ni, ẹ̀yin kọ́ lẹ máa padà gba máìkì, lẹ máa wá kọrin fáwọn ọmọ yín. Ẹ mọ ohun téèyàn pè ní ẹ̀yin ò lè rí, nítorí pálára kì í ríra ẹ̀. Oníkálukú máa máa yọ tiẹ̀ ní bó ṣe rí, bó ṣe dé mú ni. Ìyẹn tún lọ bẹ́ẹ̀. Wọ́n wá ní kẹ́ wá bẹ̀bẹ̀ wá. Mi ò mọ, èmi ò mọ yìí tẹ́ dọ̀bálẹ̀ fún nínú àwọn àna yín tẹ́ fẹ́ ọmọ lọ́wọ́ wọn, nítorí òwe Yorùbá sọ wípé à ń ṣubú ṣeré gbèlè tàsé ká dọ̀bálẹ̀ ká na ẹni. Alhaji Wasiu Ayinde, ah, saying sorry is a big deal for some people tí wọn ò ní knowledge, tí mi ní lo èdè tí ó yẹ kí n lò ń bẹ̀ fún àwọn aláìlérò dáadáa. And at the same time, sorry tẹ́rí yẹn ó represent àbàrá àbàrá kan wò tí abiyamọ fi ń gba ọmọ ẹ̀ lọ́wọ́ kú. It doesn't take you anything. Àgàgà tó bá jẹ́ pé ẹ jẹ́ ẹni tí, ẹ má bínú sí mi o, ẹ̀gbọ́n mi, ẹ má bínú o. Ṣé mo pé òótọ́ ọ̀rọ̀ ọmọ ìyá sọkúsọ, àti pé mi ọmọ oko lásán lásán tí ń lajú, tí ń dẹ̀mọ̀yàn, tí ń tún kàwé, tí ń tún wá jà ń bẹ lọ́hùn, ẹ má bínú sọ̀rọ̀ mi. Ṣùgbọ́n èmi ò fẹ́ ìpalára fún ọjọ́ alẹ́ yín, nítorí pé ó ti ń lọ débẹ̀ o. Ó máa ń rẹ iṣan ara, bẹ́ẹ̀ ló ń lẹni tó ní iṣan, ẹni tó gbé iṣan yẹn sára gan, tó bá ti rẹ̀ báyìí, ó parí nìyẹn. Ṣọ́rọ̀ mi yé yín? Ẹ gbọ́ mi, kò sí ohun ta ní kò ṣe ni tí ò ṣe ni rí o. Kò sí ìwà pẹ̀lẹ́ nílé ayé yìí. Wọ́n ní ohun pẹ̀lẹ́ ló máa ń yọ obìnrin lápò. Àfi tán béèyàn bá déwájú yín tó wá náwó fún yín. Mo sọnù fídíò tí wọ́n ṣe kọjá, mo ní Alhaji Wasiu, tí ò bá ti sí pé kọ́dí àbí relationship yẹn tí ó ti padà ní fẹ́tí àgàn ò tó bẹ́ẹ̀ láti súnmọ́ yín, nítorí ojú yẹn, Ọlọ́run dá ojú yẹn mọ́ yín ni, ojú ìgbéraga, ojú pé ta nìwọ ẹni ní agbárí. Tẹ bá fojú náà yàn látòrí báyìí, Olúwa tí ò bá dúró re, afẹ́fẹ́ máa gbé ṣubú ni. Alhaji Wasiu, ilé ayé ò ṣe tẹnìkan. Ayé yìí, ah, mo wo wájú, mo wo ẹ̀yìn, mo wo ọmọ kékeré ara mi, mi ò rí nǹkan kan nú ayé. Gbogbo ohun tàdá kójọ láyé, aṣiwèrè ni wá, nítorí wípé a ò rántí pàwá kọ́ la máa ná. À ń ṣe wàhálà kìràkìtà kàtàkìtì kàtàkìtì kàtàkìtì. Mo bẹ́ẹ̀ gbọ́ mi kan sọ̀rọ̀ lé ní ẹ̀wọ́ ẹjọ́ tí bá ṣe pé kákan mẹ́nu àwọn èèyàn kúrò ní, mi ò believe ní gbogbo àwọn nǹkan nonsense yìí, nítorí ilé ayé kì í ṣe tẹnìkan. A lè sọ pé ó máa dìgbà yẹn, ṣùgbọ́n nǹkan kan ṣo tá a fẹ́ protect, orúkọ tẹ́ ẹ ní, òun ni orúkọ orin tẹ́ ń kọ. But you yourself personally, Alhaji Wasiu, mi ní parọ́ fún yín, lẹ́yìn wúlù yẹn kò sí iyì kankan tí àwọn èèyàn fún yín. Mo fi títóbi Elédùmarè búra, ọmọ ìyá lèmi àti èmi ò ní parọ́ fún yín. Kò dẹ̀ sí nǹkan méjì tó fà greediness and the arrogance in you. Ẹ gbọ́ mi, ìgbéraga kẹ̀nì yìí ní ìgbéra ṣánlẹ̀. Nígbà tó ní kẹ́ ṣe sọ́ọ̀rì yẹn, Alhaji Wasiu, ẹ má bínú, ẹ má bínú, ṣe mọ̀ pé ọmọ kékeré ni mí. Àwọn bàbá kan wà ń bẹ̀, ẹ rí i pé mo gbé bàbá kan síwájú ń bẹ̀ tó àwọn bàbá bàbá, àwọn àgbàlagbà fà wọ́n tún jókòó. Alhaji Wasiu, tó wáyé pẹ́yìn lẹ̀ ń fún wọn ní ohun tó ń jẹ ní wákàtí wákàtí wákàtí, ó kù díẹ̀ káàtó. Àwọn èèyàn kan ń bá yín pọtí ilé kín wípé ohun tẹ́ ẹ sọ Wípé ẹ̀mí ni ẹ̀bẹ́ wọn yìí ń bọ̀ wá sọ̀rọ̀ lórí yẹn. Ṣùgbọ́n èyí tó hàn sí gbangba àgbáńlá ayé, bàbá mi, ẹ ní ṣubú ara, ẹ ní ṣubú ẹ̀mí, gbogbo wo ò ní ṣubú ara, ní ṣubú ẹ̀mí, àwa ní ti bí ohùn ṣubú, ẹ ní tẹnugbó bí ọwọ́, ẹ fara ọ̀tá yín ò ní fara kóná. Bàbá mi, ẹ kọsẹ̀ ńbẹ̀ yẹn, ṣubú ńbẹ̀ yẹn, Olúwa gbé yín dìde. Àwọn èèyàn yẹn kọ́ná ní ká ẹ ṣe sọ́ọ̀rì fún, bí kò kì í ṣe orúkọ Ọlọ́run ọba tó ń pè ní wákàtí wákàtí, àti pẹ̀lú pàápàá kábíyèsí bàbá mi Àwùjalẹ̀ tẹ́ sọ wípé wọ́n gbàyè tí wọ́n dẹ̀ pé chief imam. Ẹ respect bàbá yẹn sà, ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ fi àpọ́nlé fún kábíyèsí. Tẹ́ ẹ bá fa àpọ́nlé fún kábíyèsí ni wọ́n ṣe sọ wípé ẹ ṣubú lóhùn nínú yàrá, wọ́n wá gbé yín síta yẹn. À, ẹ foríjì mi, ẹ má bínú. À ń ṣubú ṣeré pèlè ntàsí ká dọ̀bálẹ̀ kánu ẹni. Ẹ foríjì mi, bẹ́ẹ̀ dẹ̀ wá kọ́ ni mo ṣe sọ o. Ohun tí mo dẹ̀ wá mí nìkan yẹn, ọ̀fẹ́ lohùn ájìwá sí. Ẹ ti lọ, ẹ ti kọjá ń bẹ̀. Ẹni tó bá dẹ̀ nǹkan máa rojọ́, adóńkì àfàdá họ̀dí kò káyé. Ṣùgbọ́n ọ̀pọ̀ obìnrin, ẹ má jẹ́ ntàn yàn, ọ̀pọ̀ obìnrin ń gbé yín ṣépè. Mo sọnù fídíò mi tí mo sọ kọjá, mo ní ọkọ oṣù ọkọ àjẹ́ ní. Ẹ mọyé mèrè tẹ́ ti gùn lórí, ẹ mọyé òṣónú tẹ́ ti gorí ẹ̀, ẹ mọyé adákẹ́jà tí ò ní fọhùn, òṣàgbé ní má fọhùn tẹ́ ti gorí ẹ̀. Èyí máa rò pé ẹ ti mú jẹ ọjọ́ alẹ́ ńkọ́. Gbogbo ohun tá a bá Fèmí ṣe ọ̀rọ̀ tán ní lọ́la, ọjọ́ alẹ́ lójú Hájì Wàsíù. Ìgbà kan ń bọ̀, ìgbà kan ń bọ̀, ah, ìgbà kan ń bọ̀ tí kò sí agbára mọ́. Aláàjì Wàsíù, ẹ lọ yí padà, ẹ yí padà, ẹ lọ, ẹ lọ, bẹ́ẹ̀ bá mọ bẹ́ẹ̀ ṣe ń pè yá yín yẹn, ẹ yí padà. Àrùn ọ̀nù yín yẹn, ẹ ní kélédùmarè bá yín mú àrùn gbéraga kẹ́ ẹ ṣú dànù, pé ẹ̀mí ìrẹ̀lẹ̀ tẹ fẹ́ fi lo ilé ayé, nítorí pé ṣe fẹ́ gbọ́, máa ṣe bí ìyá ò lè dàbí ìyá, máa ṣe bí bàbá ò lè dàbí bàbá. Onídìí ló ń wẹ̀ o. Elédùmarè kò foríjì onídìí tó máa wẹ̀. Ọ̀rọ̀ mi ò yé yín. Gbogbo owó tẹ̀dá ńlé láyé kò ra lé ayé o, nítorí wípé ẹni tẹ̀mí ẹ̀ bá wà ló ń ráyè ṣe. Hájì Wàsíù, ẹ̀ ní dòkú mọ́ wa lọ́wọ́, a ní fi yín ṣàwátì láṣẹ Elédùmarè. Àwa ní rí yín sunkún lọ́jọ́ alẹ́, a ní rí yín banújẹ́ bó ti hùn kó rí. Àwọn àáfàá kì í ṣẹni téèyàn ń bá ṣeré gbádìgbádì. Lóòótọ́ ni bàbá Oníkíjìpá ní ṣé ńgbà tí ìyá òun náà kú tí wọ́n sọ fún òun, ṣé wọ́n lè ní kóun wá kí Aláàjì Oníkíjìpá, I respect your courage, nítorí pé a kì í gbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀ lẹ́ fi ṣe. Mo mọ̀ wípé ọ̀rọ̀ lé a kì í sọ níta lẹ́ fi ṣe, ṣùgbọ́n ẹ pé Alhaji Wàsíù ṣàkíyèsí nítorí àwọn bàbá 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 kan jókòó. Alhaji Wàsíù dẹ̀ tẹ̀ wọ́n mọ́lẹ̀, ó tójú wọn mọ́lẹ̀ ṣàkàṣàkà pé ta lẹ́yìn Alhaji Wàsíù. Ah, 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 ọmọ ìyá mi, inú ayé láyé ń gbé o, inú ayé kẹ̀ tẹ̀dá ò lè gbé tán, inú ayé kẹ̀, ayé fẹ̀, ayé nínú, ó nínú, ó tún nínú, ó tún nínú. Hájì Wàsíù, ẹ ò mọlé ayé tán, ẹ ò rí ilé ayé tán, káì, ẹ lè rìnrìn ẹ̀já, ẹ dákun, ò lè wọ ẹ̀kún ayé, ó lóun fẹ́ wẹ̀ dópin, kò sí bó ṣe fẹ́ ṣe é. Ní gbogbo ìgbà tá a bá ti bí ọmọ, àwọn ìwà tá a bá ti ń ṣàkíyèsí pé ọjọ́ ọ̀la ó máa máa ní effect tí ò ní bu ìkúnyùn, ẹjọ́ ẹ tètè máa bá mi ṣàánú wọn láṣẹ Elédùmarè. Àwọn ọmọ wa ò ní ṣìwà wò, ìwà wọn ò ní dè wọ́n, ìwà wọn ò ní sọrí wọn nù, ìwà wọn ò ní darí wọn nù, ìwà wọn ò ní sọ wọ́n dẹni kòtò, wọn ò ní tẹ́ní tìkà. Nígbà púpọ̀ òbí á máa lé pé ìdìde tọmọ mi fẹ́ dìde ni kò dìde, kò ń jẹ́ ká ríran rí nǹkan tó bá wà lára wọn. Àǹtí mi Sekinat, God bless you.
Gbogbo nǹkan la máa máa ṣọ́. Ìyẹn mo ṣe ń sọ wípé iṣẹ́ abiyamọ, tá a bá wà léwe tá àti ìpè wọ́n wáyé, eré wà fún wa. Tá a bá ti dé sèjì kan, kò ṣeré mọ́. Ẹ̀gbọ́n tán ní kò ṣeré mọ́, kò sórun nílé egbò. Gbogbo nǹkan ló máa ṣọ́ lára ọmọ ẹ̀. Èmi mo ṣèké ju àṣà ọmọ mi lẹ́nu sọ fún mi pé ṣe rí tolórí ìṣà yìí, nǹkan wà ní torí ẹ tún ti ń gbóòórùn kankan nìyẹn. Tẹ bá ti pè báyìí, ẹ ń gbóòórùn kankan, kí lẹ tún rí, kí ló ṣe? Mi má bínú ọkọ mi, má rí nǹkan kan o. Yẹmi Oyenuga, God bless you. Thank you, ma. God bless you. God bless you. Pé ah, mi ma mi thank you. Ajabi Sekina, sister mi, God bless you. Ṣọ̀rọ̀ mi yé yín? Ká máa ṣọ́ wọn, ká máa ṣọ́ wọn, ká máa ṣọ́ wọn. Ayé ò ní pa wá lẹ́kún, wọn ní ya aṣọ ọ̀dùnnú ọjọ́ alẹ́ wa sẹ́, aṣọ ayọ̀ ayé wa, aṣọ òbora ọjọ́ alẹ́ wa lójú wa lẹ́yìn wa, ọmọ aráyé ò ní fàyà mọ́ wa lára láṣẹ Elédùmarè. Alájí Wàsíù, Alájí Wàsíù, Alájí Wàsíù Àyìndé, mo fi títóbi ọmọ Gbọ́láhàn, mo fi títóbi gbarún mọ́lẹ̀, mo fi onílé ìyá mi ògbódò ọ̀rà, mo fi bẹ̀ẹ́ ṣọ́ọ̀ṣì. Bọ́wọ́ yẹn ṣe gùn tó, ó níbi tó dé o, ó níbi tó dé. Ẹ bá bẹ̀bẹ̀ yẹn, ṣe bínú lóko ẹyẹ ń gbé, ẹ wá sọ yòókù dọ̀là. Bísí Olùwà, mo dúpẹ́, wọ́n ganu. Nígbà tí mo gbọ́ wọ́n ganu yẹn, ẹ̀rù Ọlọ́run bà mí, àyà mi já pì pé yé Alhaji Wasiu again. Mary Àìnà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ìyá bàbá mi Akíṣe wọ́n yìí, ẹ̀ka lẹ́. Mo ní kí ló ṣe bọ̀dá yìí tí wọ́n ń ṣe báyìí? Mo ṣe ń bọ̀ fún yín lórí gbogbo àrà tẹ́dá mi òkú ya yín o. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí n já yín sí kinní kan. Rẹ́mi Balógun, God bless you, long time. Afẹ́rẹ́ nìyẹn o, mi ò ní wá yín tí o láṣẹ Elédùmarè. Gbogbo ẹni tó bá ní tobìnrin báwo? Mi rò pé gbọ́. Obìnrin, ẹni tó bá ní tiẹ̀ báwo, ó ti kú wọn ìgbésí. Tó bá rọ́mọ ọdún kan lóbìnrin, wàhálà ìbẹ̀rù ẹ̀. Kò wá ṣobìnrin nìkan, bẹ́ẹ̀ lọ́mọ ọkùnrin náà. Àwọn ọmọkùnrin kan wà, jíìnì obìnrin ló wà lára wọn, spirit obìnrin ni wọ́n ní. Tẹ́ ẹ bá rẹ́ wọn jẹ àbẹ́ ṣe wọ́n ní nǹkan kan, ẹ máa rò pé èèyàn ló ń ṣe yín, èèyàn kan ló ń ṣe yín o. Fúnra yín lè lọ ṣàfọwọ́fà o. Bẹ́ẹ̀ tí ń wò mí, mi ò rí ọmọ tó kéré lójú mi, mi ò dẹ̀ rẹ́dàá kan tó kéré lójú mi. Gbogbo èèyàn ló máa ń ga lójú mi, nítorí ẹ̀ láyé ṣe ń bà mí lẹ́rù, inú ilé ayé gan bà mí lẹ́rù, ẹ̀rù ń bà èmi fúnra mi pé hey, tí n bá ní hey, ìyá tí mò ń tọ́jú á ní, "What happened to you?" Mo ní, "Nothing, I'm just thinking about it." And thinking about what? Mo ní, this life is nothing. We just have to be careful how we treat people, how we handle things, how we compose and how we say the word that is in our mouth. We have to be very, very careful. Akínṣemọ́yìn, mo dúpẹ́ o. A gbọ́dọ̀ ṣọ̀ṣe. A gbọ́dọ̀ ṣọ̀ṣe. Ṣé wá rí àwọn aláàfáà tẹ́ ẹ sọ yẹn? Àfáà kẹ́ gba góòlù. Mi mọ̀ bóyá mo ní ń bí níbi tí Alhaji Wasiu, mi ò rò pé mo ní ń bí, ó dàbí pórí torí mi tiẹ̀ ṣòpò lórí Facebook, mi fẹ́ fọ́ ọkàn laptop mi kó rẹ̀ kúrò ń bí, má bayọ̀ mi jẹ́. Àfáà kéwú gba góòlù, ẹ kú iṣẹ́ ọmọ, ẹ kú ẹ̀sìn, ẹ kú iṣẹ́ Olúwa Elédùmarè àbá yín tó aláwọ̀ náà tẹ̀ ń pè kò ní padà lẹ́yìn. Ẹ sòótọ́ ọ̀rọ̀ fàlàjì Wasiu, ẹ gbìyànjú, torí pé wọ́n sọ wípé bí ìyá àwọn ṣe ń ṣàdúrà fáwọn, bí ìyá àwọn ṣe ń pọn àwọn, pé kẹ́yìn náà gbé àwọn pọ̀n. Ṣùgbọ́n ayé kẹnu ọ̀nà inú ayé jìn gan. Ṣé tòótọ́ lẹ fẹ́ fi pọ̀n wọ́n? Tẹ́ ẹ bá fẹ́ pọ̀n wọ́n ní tòótọ́, ní tòótọ́ àti òdodo ọkàn, ẹ bá wọn sọ̀rọ̀ òtítọ́ ní gbangba wálíà.
Tẹ́ bá bá wọn sọ ní kọ́nà, ẹ̀ ṣe wọ́n láàánú. Ẹ bá wọn sọ ní gbangba kínú ọmọ aráyé yọ sí wọn. Ọkọ àtìyàwó tán ṣe lọ́kọ láya lóru, ṣe mọ̀ wípé àwọn nìkan náà wà nínú ilé wọn náà sùn mọ́tò, àwọn náà rí bẹ́ẹ̀ onírọ́. Àwọn tó dúró ń wò wọ́n báyìí. Elédùmarè ò ní jẹ́ àgbàlejò ọ̀run. Àlejò ìbànújẹ́ ò ní bá wa gbélé pọ̀. Àlejò àìròtẹ́lẹ̀ ò ní bá wa rìnrìn àjò. Aláàjì Wàsíù, ẹ lọ ṣọ́ra yín o, ẹ ṣọ́ ara yín gan-an kẹ́ ẹ lè jẹ́ kí ìyá yẹn sinmi lọ́nà ọ̀run. Àwọn èèyàn oníṣẹ́ yìí nìkan nìyá yẹn bí ni. Wọ́n ní àǹgbà tí ìyá yẹn kú tán náà, àwọn máa torí fọ́tò, àwọn máa torí ẹ̀gbọ́n Wàsíù kan, àwọn tó rábùrò ẹ̀kan àti tó lábùrò ọkùnrin. Ẹ á rí bẹ́ẹ̀ nítorí abiyamọ ló bí Wàsíù Àyìndé ni. Ìyá mi Adéjùmọ̀ Fúnkẹ́, mo kí yín, ẹ kalẹ́ mà ìjọ kan pẹ̀lú. Á rí bẹ́ẹ̀. Ọ̀nà nínú abiyamọ, ọ̀nà òun nínú wa. Ọmọ tá a bá dẹ̀ ń fẹ́, àgàgà ọmọ tó bá wá gbéra ẹ̀ sọ́wọ́ ayé tó tún jólógo tó dẹ̀ fẹ́ ga, abiyamọ máa ń pajúdé ìkan fún kan ni. Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ mọ́. Gbogbo ọmọ lológo, gbogbo ọmọ tó tara wa jáde pátápátá ní ológo. Ṣùgbọ́n ìyá Àlímọ́tò Ṣàdíyà ó nífẹ̀ẹ́ Aláàjì Wàsíù, ọkàn ẹ̀ ní. Aláàjì Wàsíù ṣọ́ra ẹ̀, má fi ẹ̀mí ìgbéraga àti ìjọ lójú kó fi ìjọ méje náná fún yín kẹ́ jáde. Very very cunning man, Idris Light. Yes, he is very cunning man. I'm still coming there. Gbogbo wọn náà ló lẹ́mìí ìgbéraga nínú àwọn àfáà yìí, èyí tí ìgbéraga wà nú ayé àmọ́ nǹkan jẹ lẹ́nu náà mọ̀. That Akeugba Gold, I called him lórí ọ̀rọ̀ Naomi àtoríyọmí. Mo pè wọ́n, mo fẹ́ sọ nǹkan kan fún wọn, mo tún bẹ̀ wọ́n síbẹ̀, mo tún ṣàlàyé. Ṣùgbọ́n nígbà tí mo ti ní olórí ìṣàdí, they are fake people, but mi ò fẹ́ lọ sórí ọ̀rọ̀ wọn nítorí ọmọ ìyá mi ni Wàsíù Àyìndé. Àlímọ̀kọ́ ló bí mi, bọ̀tọ̀ ọmọ ìyá ni wá, tèmi yé mi. Mi ì dẹ̀ lè raṣọ ọmọ ìyá mi kó fẹ́ ìyá léjìká kí wọ́n bá wọn support ẹ̀ láti fọwọ́ pin sí wẹ́wẹ́, kò ní ṣẹlẹ̀ tó ráwò kì í dalẹ̀ àwọ̀. Hájì Wàsíù Àyìndé, ẹ ṣe pẹ̀lẹ́. Nígbà tí Tani Ọlọ́run àtàwọn ará Ìlọrin jà, mo jáde, mo dá sí i. Ìdí tí mo fi dá sí ni pé ilé ayé kìí ṣe tẹnìkan, ẹ̀sìn kan ò dẹ̀dí kan lọ́wọ́. Ṣùgbọ́n ṣe fẹ́ gbọ́, kò sí ìlú kankan tí ò burú. Mi tí ì rí ìlú náà, ẹ gbàgbé, àtòní mùsùlùmí o, àtòníṣọ́ọ̀ṣì o, àtòníṣẹ̀ṣe o, gbogbo wọn náà burú pátá. Kí la wá ń pè ní ìyàn burú? Kò dìgbà tán bá já ewé, tán bá já egbò báyìí, ọ̀pọ̀ ló ń fi inú báyàn jà, wọ́n á dẹ̀ máa wo nǹkan ọ̀yàn báyìí, wọ́n á dẹ̀ máa fẹ̀mí sọ pé kí nǹkan yẹn máa bàjẹ́ láì fewé méjì kanra wọn. Alhaji Wasiu Ayinde ò ní rí jàyè. Ẹ má sùn mí débi tí mi fẹ́ dé, Alhaji Wasiu Ayinde, lórí ọ̀rọ̀ yín, because ìyá yẹn tí mo rí yẹn, èmi náà máa lo 106. Èmi tí ẹ fẹ́ pẹ́ gan-an tó jẹ́ pé táwọn ọmọ yẹn bá ṣe gbọ́ màmá ní tí màmá tájọ máa dírágì bọ́ọ̀lù báyìí nínú àlàáfíà àtowó lọ́wọ́ àti fọkànbalẹ̀. Yes, he did not tell him the truth. Alhaji Akeugbagold, ẹ sọ tọrọ f'Alhaji Wasiu Ayinde, ẹ má bínú sí mi sá, ẹ bá wọn sọ tọrọ, ẹ sọ tọrọ fún wọn o, ẹ sọ òótọ́ ọ̀rọ̀ kankan báyìí fún wọn bó ti wọ́n kéré mọ́ wípé ẹ ohun tó ń gbé pọ́n. Àbùkù tó bá kẹ́nìkan láàárín ẹni méjì ó ti dànkó. Wọ́n ṣe ní ìyá àwọn ti kú, ẹ̀yin ni kẹ́ ẹ dúró fáwọn ní ìyá. Ẹ má jẹ́ kí n tàn yín, tó bá jẹ́rú eléyìí lẹ fẹ́ máa fi tẹ̀lé wọn, ẹ ṣèṣe ìyá fún wọn o, ẹ ń ṣílẹ̀kùn àkóbálẹ̀ fún wọn. Wọ́n ní tọ́mọ ìyá méjì bá wọlé, Wọ́n bá rẹ́rìn jáde, ó tọ̀rọ̀ kankan ò tibẹ̀ jáde. Ẹni wọn máa sọ pé nígbà tí ìyá ẹ kú tán sìn, igi lẹ́yìn ọgbà ẹ ti wó. Of course, igi lẹ́yìn ọgbà ẹ ti wó. Ipò tí ìyá yẹn dúró sí ẹ lè ṣe é. Bẹ́ẹ̀ ni múrẹ̀ là ń sọ àti lágídígbò kò jọra wọn. Ọmọ tá a bá fún múrẹ̀ mọ́ lórí kò ní wáyé. Tó bá fabẹ́ gbé jáde, táyé bá tún fẹ́ ṣe, tó bá fẹ́ ṣe pìrà, abẹ́yẹn àtọ̀ láti àtọ̀ dànù ni, kò ní wáyé. Ẹ tó yẹ ẹ ṣe advice ọ̀rọ̀ ẹ tó yà Wàsíù ṣe. À ń pọ́n kúlé là ń lọ́fọ̀ṣẹ́ o. Bàbá Akéwùgbà Gold, tẹ bá mọ̀ pé fẹ́ dúró ti Alhaji Wàsíù Àyìndé, ẹ bá wọn sòótọ́ ọ̀rọ̀ dóò. Ó ti dàbí mọ́, ó ti dàrún mọ́ o láti kékeré pé orin tàlàsó wẹ́sẹ̀ igi Jẹ́gẹ́dẹ́ bá mi kọ́kọ́ ẹ̀hẹ́n gbogbo yẹn láti gbà yẹn tàlà ẹ̀hẹ́n gbogbo nǹkan yẹn ṣóyè yín. Ìgbéraga dé nítorí pé àwọn náà mọ̀ pé ó máa bá wọn bẹ́ẹ̀. Ìgbéraga dé, ìgápá dé, ta ló máa mú mi? Ṣùgbọ́n ṣe rí ojú yẹn, ah, ilé labá kí náà sí ń pè labá ràn díẹ̀ ni o, ó wà nú ẹ̀jẹ̀ yín. Alhaji Wàsíù, ẹ lọ bọ́ṣọ gbéraga sọnù. Ṣe rí àwọn aláàfáà wọn ń ṣẹni téèyàn bá ṣeré gbádìgbádì, ṣùgbọ́n gbogbo yín kò yé yín. Àwọn oníṣẹ̀ṣe lẹ máa ń dojúkọ, oníṣẹ̀ṣe láàánú, oníṣẹ̀ṣe láàánú. Àwọn àfáà tẹ́rí yẹn, wọn ò gba nonsense pẹ̀lú èèyàn. Yes, I'm coming to that. Wọn ò gba nonsense. Ẹni aláàfáà, ẹ ti kó gbogbo aláàfáà àgbáńlá ayé pọ̀, and kó níṣẹ̀ṣe kankan kan má dẹnu ṣẹnu yàmàyàmà kankan sí àwọn aláàfáà. Alhaji Wàsíù àtẹ̀sí yín lójú lọ́la. Wọ́n ń ṣẹni tó lápọ́nlé bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn. Ẹ má bínú ẹ̀gbọ́n mi, ẹ má bínú sà. Shoulder pad tọ́lọ́hún tí wọ́n gbé sápá bí ò mọ bọ́lọ́hún náà la máa ló fi síbẹ̀ nígbà tí òkú iṣẹ́ èèyàn ló dá yín tó jẹ́ Ọlọ́run náà ní kí la fẹ́ sọ. Ẹ ti wá gbàgbé pé ẹ̀yin kọ́ làwọn aláàfáà yẹn wá wá. Ẹ̀yin kọ́, ẹ̀yin náà ẹ gbọ́ ni. Ẹ ní bàbá wa kábíyèsí Àwùjalẹ̀ ó pe chief imam wípé ìyá yẹn òun fẹ́ kán tẹ síbi tẹ ẹ gbogbo akàn gborúkọ lérí ni. Ẹ̀yin gbogbo ń ṣe ní mùsùlùmí náà, ṣe bó níṣẹ̀ṣe ni yín. Wọ́n lè jẹ Máyégún. Táwọn àáfàá yẹn bá fẹ́ ro ti Máyégún tẹ́ ẹ jẹ ni, tó bá jẹ́ pé ẹ lérò pé ẹ̀yin náà wá, ẹ̀yin kọ́ náà wá wá o, torí ẹ ti jẹ Máyégún, kò ń ṣe tìlú kan of Yorùbá land. Àríkẹ́ ìyá mi, ẹ kalẹ́ o. Máyégún of Yorùbá land òun lẹ jẹ. Ẹ fẹ́ gbọ́ ẹrù tó wà lórí yín ó kọjá bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ wùwà Máyégún. Ìwà káyégún ò sí lọ́wọ́ yín, ìwà káyé bàjẹ́ lẹ̀ ń wù. Ẹ má bínú, ẹ má bínú, ẹ forgive mi, ẹ jọ̀ọ́, ẹ foríjì mi bàbá mi. Ẹ jèbùrẹ́, káyé jèbùrẹ́ o. Ẹ wùwà káyégún, ìwà káyé bàjẹ́ ni. Àwọn òmẹ̀kọ́ ta fẹ́ kọ́ lọ́wọ́ yín. Lóòótọ́ là ń gbọ́ pàṣẹ wájú, but ìwà yín kò. Ọmọdé Nathaniel, thank you. Mi ò rí ìwà yín bí ìwà téèyàn lè fi kẹ́kọ̀ọ́. Kí ló dé láti kékeré tábàdàgbà ń yógun jà ní? Ẹ ti wà lẹ́nu kínní náà tó jọ mẹ́ta, ó ti yẹ kẹ́ ṣíwọ́, ó yẹ kẹ́ sinmi wípé you know what, ibi táyé dẹ̀ ń lọ yìí, jẹ́ kí n lè lò. Kò ń ṣe nǹkan torí nǹkan méjì, nítorí pé ká má ṣàṣedànù láyé, ká má ṣàṣetì. Ẹ̀kọ́ pọ̀ fún yín gan-an nílé ayé tẹ́ fẹ́ kọ́, ẹ̀kọ́ ti pọ̀ jù náwọn tó jẹ́ pé ìgbéraga by style tiẹ̀ ní tiwọn. Gbogbo nǹkan bíi kó ṣáà ti jẹ́ ti yín, kó ṣáà ti jẹ́ ti yín, kó ṣáà ti jẹ́ ti yín. Hájì Wàsíù, ah ah, níbo lẹ fẹ́ kó sí? Kò síbi tẹ́ ń kó nǹkan kan lọ, àbẹ́tirẹ́ nìkan tó dẹrù tàbí bí ìyàwó ṣe lọ́sìn gbogbo nǹkan tẹ́ ṣe fún wọn, èwo náà mú dání bẹ̀? Ẹsẹ̀ mẹ́fà.
Àti aṣọ yẹn ọ̀pá 6 àbí mélòó náà ń tẹ̀yọ̀ǹda fún wọn nìyẹn. Pátápátá pínrín aṣọ tán fi gbé múra. Ó tán. Bó bá dẹ̀ máa fi ṣe díẹ̀ sínsìn kan lọ wò ó. Ó ti di jálajàla. Hájì Wàsíù, ń ta bá ṣe lẹ̀ láyè, ó ń dúró dè wá o. Yes, àṣẹlẹ̀ làbọ̀ wá bá. Ẹ gbìyànjú kẹ bọ́ta kẹ lọ bẹ̀bẹ̀. Ẹ má lọ bẹ̀bẹ̀ ní kọ́nà tó rẹ̀ bẹ́ ṣe máa ń ṣe nìyẹn. Tẹ bá túyàn láṣọ gbangba tán, ẹ máa wá sá sí kọ́nà ẹ lọ bẹ̀ wọ́n. Kuburat Giwa, God bless you. Thank you, thank you, thank you, my darling sister. Olórúkọ ńlá, God bless you. Ẹ wá lọ sí kọ́nà ẹ máa lọ bẹ̀ wọ́n. Ẹ rí. Hájì Wàsíù ó ti pọ̀ jù. Ah, ó ti pọ̀ jù. Ah, ó ti pọ̀ jù o. Ṣùgbọ́n àwa ò fẹ́ kí nǹkan bàjẹ́. Àwa ò gbọ́dọ̀ máa sọ gbogbo ọ̀rọ̀, gbogbo aṣọ kọ́ là ń sá lóòrùn. Bẹ́ẹ̀ ni ìyá mi, torí kò sí bí ṣe ń bá yín sọ̀rọ̀ yọ Ọlọ́run ló lẹ̀mí kọ́lọ́run dẹ̀mí gbogbo wa sí ni. Ẹ̀ ń rí mi lè ní àjọ ní ríra wa sunkún. Mi ní rí yín banújẹ́, yín náà ní rí mi sunkún láṣẹ Elédùmarè. Ẹnì kan gbọ́ gbé èèrà ẹ ò ní wọ́n torí kò tí ì tásìkò. Màá pẹ́ pẹ́ pẹ́, màá gbógbógbó, màá fọwọ́ páwú, màá ferìgì jobì bí mọ́pẹ́ ṣe ń pẹ́ láyé. Tá a bá rọ̀rọ̀ òótọ́ tá a bá sọ, ó máa da ìsàn, ó máa dàárẹ̀ ni. Èrè ò sí nínú agbowó ka, kò sí tí n fẹ́ gèèní nínú gbogbo àwọn èèyàn mi mọ̀ wọ́n rí. Asáyìndé mo ti láfà ìmọ̀ ìgbà mo ti dórí stage wọn rí, mo ti ṣe, wọ́n ti ra bíà fún wa rí, wọ́n ti ṣe fàájì fún wa. But ní ẹ̀mọ̀ kan ọmọ oko tá a bá wá sẹ́kọ̀ọ́, àmọ́ nígbà yẹn, aṣọ ọmọ oko ṣó yé yín. But still, èmi ì fi gbogbo ara láìkí wọn, ṣùgbọ́n rẹ́kọ̀dù wọn àjoríire ni. Àràbà tí fi bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Máa jójójó, máa làágùn bá gbogbo àwọn ọ̀rẹ́ mi mú ọ̀mì torí ijó rèé ẹ̀wọ̀n ẹ̀nẹ̀ẹ̀nẹ̀ mò ń jó ṣégè. Àdámọ́ ni ilé ijó náà ti bí mi. Bọ́ mi láìka Alhaji Wasiu personally, mi ní parọ́, mi ń parọ́ o. Nítorí nǹkan méjì kan, nítorí ìgbéraga láti kékeré ó ti pọ̀ jù. Ẹ̀ dédé fọ́ọ̀yàn létí. Ó ga gan o. Ṣùgbọ́n bottom line, atátó yọ ọdún mi, Hájì Wàsíù, ẹ lọ bẹ̀bẹ̀. Ẹ lọ bẹ̀bẹ̀ o. Nítorí ohun tẹ́ ẹ ṣe fún àwọn onímùsùlùmí yẹn, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Àwọn Kìrìsìtẹ́nì gan ti lóyún yín sínú. Àwọn oníṣẹ̀ṣe gan dẹ̀ lóyún yín sínú. Ẹ gbàgbé òṣì. Ṣùgbọ́n nítorí pé wọ́n ń wò pé àwọn mùsùlùmí ẹlẹ́sìn jàgídíjàgan, ẹlẹ́sìn kìíní kan, gbogbo wa ló ní jàgídíjàgan. Ẹ mọ̀ pọ́rọ̀ tèmi, èmi ò mọ̀, torí mi mọ̀, mi ò gbọ́n tó gbogbo nǹkan tó máa ń sọ yẹn ni. Gbogbo wa ló ní jàgídíjàgan. Inú báyìí ni wà ń gbé. Ẹwà báyìí inú lẹwà wà. Inú ni ẹwà ẹ̀dá ń gbé. Tẹ̀dá bá ní ẹwà, ojú ẹ̀ àtàrà ẹ̀ lẹ ti máa mọ̀. Ó pretty, ó dàbí kinní kan, ó dàbí kinní kan, òfo ni. Ẹwà láì ní ìwà re, ẹwà tá a rí ìta tí ò sí nínú, kò ń ṣe wa o. Hájì Wàsíù, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Mo yìí ń bọ̀ wá fún yín o lórí àwọn obìnrin, bẹ́ẹ̀ ṣe ń treat àwọn obìnrin. Rọ́pò yẹn, òun ló ṣe rẹ̀ bẹ́ẹ̀ o. Ah, òun ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. But ìyẹn kọ́ la fẹ́ràn lè ní. Ẹ lọ bẹ̀bẹ̀, ẹ bọ́ síta kẹ́ lọ bẹ̀ àwọn àfáà. Ah, èèyàn jèèyàn lọ, ọkọ tó kó ẹpọ̀n tẹ́pọ̀n àwọ̀ èyí jura wọn lọ. Hájì Wàsíù, ẹ gbàgbé òṣì. Bẹ́ẹ̀ ni mo sọ. Orí mi ló pè mí sí olórìṣà. Ìṣẹ̀dá mi ló ní ọ̀nà tèmi nìyẹn. Mo gbà fún ànábì Muhammad. Mo gbà fún ànábì Muhammad nítorí pé a ò rí ohun tó ń sọ. Èmi ò mọ Kùránì o. Gbogbo ilé mi ló ní Kùránì o. Gbogbo ilé mi ló ní ṣọ́ọ̀ṣì. Gbogbo ilé mi pọ̀ àwọn olórìṣà dẹ̀tún ni wọn. Ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ni mo bá wáyé. Ó kàn jẹ́ pé tèmi pọ̀ ju tiwọn lọ ni. Àǹtí mi kan àní tẹ́tí ẹ bá ń jẹ́ mi ni mò ń porúkọ ẹ in the mighty name of Jesus. Màá ní amen, amen, amen. Nígbà torí ti gbé mi lọ ibi tí mo fẹ́ lọ, kí la tún wá ń wá kiri. Ìwà kan náà ló ń gbénú àwọn ẹ̀dá.
Ìwà kan ṣó ni gbogbo wa ní. Aburú bẹ́ẹ̀ ni tó bá ní aburú bẹ́ẹ̀ lẹ́mọ́ ló máa fà kékọ́rí náà máa sọ fún, a máa bólè yìí, a máa bólè yìí, a máa bólè yìí, a máa bólè yìí. Ìjọ tẹ̀dá bá kú, ẹ̀sìn yẹn náà fẹ́ béèrè lọ́wọ́ ẹ. Ìwà tó wù gangan gangan náà fẹ́ kọ́kọ́ fi ṣèdájọ́ ẹ̀. Ìwọ tó ti rò pé o ti lówó ju Kárúnà lọ, o ti ga jẹ̀dá lọ, orí ni lókèrè kó fojú bọ́ṣọ lára ẹ̀ kó yá dànù mọ́ lára pé èèyàn lásán, èèyàn tí wọ́n ò lè ṣẹ̀dá ẹ̀. Hájì Wàsíù, ẹ lọ bẹ̀bẹ̀ o. Ó go far. Àwọn tó bá ń tàn yín jẹ náà máa bú àwọn aláàfáà. Àwọn tó bá ń tàn yín jẹ náà máa ní ohun tẹ́ ṣe da kò dáa rárá, ó kù díẹ̀ ká, ohun tí ò da ò da. Ẹ lọ bẹ̀ àwọn àfáà o. Àwọn kan wà ní abẹ́ inú ilé tí wọn ò jáde. Èmi mọ àwọn àfáà tí wọn kì í rí sánmọ̀ rárá. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, tó jẹ́ pé láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, orí awọ ni wọ́n ń gbé. Tẹ́ bá dẹ̀ rí wọn, wọ́n yàǹgì ju àwọn tó ń rìn kéèké títì lọ. Nígbà tí mò ń ṣe mùsùlùmí ni o, délé aláàfáà mọ̀, nítorí pé èmi ò lè wá jóye ṣọ̀túnṣòsì má bàbí kan jẹ́, kí n máa wá jẹ́ ńlé orò, jẹ́ ńlé egúngún rárá. Tó bá fẹ́ jọ̀ṣàkà, kò jọ̀ṣàkà. Tó bá fẹ́ jòṣòkò, kò jòṣòkò. Ọ̀ṣàkà ń ṣoko yọmọ ènìyàn. Ìyẹn ni mo ṣe máa ń wọ àwọn oníjàtìjàtì tọ́ màmá náà wọ́n ń ṣòrìṣà, tọ́ màmá máa pe ẹ Jésù láfi pé ẹ, wọ́n máa yí orin Jésù padà sórí, máa wò pé kí ni kàtìkàtì, kí ni rádaràdà. Ṣùgbọ́n bí táyé sọ wá dé, táyé gbé wá dé, ibẹ̀ la wà yìí. Next generation ni kẹ́ ẹ jẹ́ ká máa bẹ lọ́hùn kó ṣojú wa. Ṣùgbọ́n bá a bá ṣe tó ń sìn, òun ni next generation ṣe máa rí. Àì lè yí padà. Oòrùn tó wà lójú sánmọ̀ yìí, ó sì tàṣọ gbẹ fún gbogbo wa. Bá a bá ṣe ṣe é sí, nítorí àwọn tó kọjá lọ wọ́n ṣe ṣe é sí, òun ni a ṣe báyìí o. Ayé ìgbà tán wọ bùbá báyìí, tí ìró máa jẹ́ skirt báyìí, tó máa ṣe báyìí, èmi náà bá wọn rónú ẹ̀ o, bùbá péńpé báyìí láyé ẹni ẹ patí oní ẹni oníparapara, wọ́n tiẹ̀ máa nà wá lánàá ṣídìí. Ṣọ́rọ̀ mi yé? Ìyẹn ò dẹ̀ sí mọ́ bẹ́ẹ̀ nísìn. Ayé oníhòòrìwò ló dẹ̀ wá ń sìn. Next generation, Ọlọ́run ọba lóye. Aláàjì Wàsíù, ẹ lọ bẹ̀bẹ̀ ìjọ torí Ọlọ́run. Gbogbo òrégbè tí wọ́n ń ṣe yẹn ti pọ̀ jù. Ẹ lọ bẹ̀bẹ̀. Ṣé mo pọ́ ọmọdé ni mí sí yín? Ọmọ oko tún wà ní mí. Ẹ má wò pọ̀ ọmọ oko ni mí o. Ṣóyè yín? Ah, bàjẹ́, wọ́n pọ̀ bàjẹ́. Aláàjì Wàsíù, nǹkan kan ni mo wá tún wá fẹ́ rán yín létí, ẹ má bínú sí mi. Bẹ́ẹ̀ ṣe rìnrìn ayé tó, bẹ́ẹ̀ ṣe jókòó, bẹ́ẹ̀ ṣe fàpèrè tìdí, àwọn àfáà yìí ṣì wà nínú ẹni tẹ́ ń lọ bá ní kọ́nà tó ń wọlé alúwà fún yín nígbàgbà. Ẹ wálé, ẹ kàwé, ìwé tẹ́ ẹ fọjọ́ àárọ̀ yín kà, tẹ́ fọjọ́ ọwọ́ ọ̀rọ̀lẹ́ kà náà lẹ wá sọ di bàbàrà bẹ́ẹ̀ yẹn. Ṣé rí gbogbo àwọn àṣà burúkú ta kó, àwọn àṣà aláṣà yẹn, ó ń kó wa sí wàhálà, ó ń kó wa sí yọ́yọ́. Bẹ́ẹ̀ ni, ẹ ká sọ bẹ́ẹ̀, sísá mi sẹ́kì náà, ká sọ bẹ́ẹ̀, àbí ohun tó máa sọ náà nìyẹn. But ìwé tó wá náà wọ́n kà yìí, tá a bá kàwé, Hájì Wàsíù, oníkòbókòbó nìyẹn, má kó kòbókòbó bá àwọn ọmọ ọlọ́mọ. Ẹ gbọ́ mi, ó níbi tó mọ̀, ó níbi tó fẹ̀ dé. Ẹ lọ ṣe sọ́ọ̀rì. Àwọn ìṣẹ̀dá kan wà nínú ayé. Buhari ọmọ Musa, ó mú yín sínú. Irú bàbá tí mo play yẹn, ó ti rẹrú yín sínú. Ṣọ́rọ̀ mi yé yín? Àná ẹ̀yin tẹ́ ń bú àwọn àáfàá wípé ẹ̀wọ̀n lọ, wọ́n máa ganu. Alhaji Wasiu ló ní kinní yìí rèé. Ó ní ẹ Bùkọ́lá Káyọ̀dé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin lẹ pèrò kó wá wòran. Ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú èèyàn ní owó bíi téèyàn wà. Alhaji Wasiu Ayinde, Alimọ́tò Ṣàdíà, orí ẹ̀ sunwọ̀n, orí ẹ̀ dá, àbíamọ tó tọ́. Káwọn aláàfáà bá wo tiyín, wọn tiẹ̀ ní dìde, wọn tiẹ̀ ní dìde, nítorí wípé ẹ ti gbàgbé jọ́ kìíní àná, Nígbà tẹ́jọyè Máyégún, ṣebí nítorí pé àwọn náà ń wà ní alúà fún yín ni wọ́n ń gbàdúrà, ni wọ́n ń fa tírà, ni wọ́n ń fa tẹ́síbì, ni wọ́n ń fa gbogbo ẹ̀ fún yín náà ṣe lè fà wọ́n lẹ̀lẹ́ lọ jẹ oyè Máyégún. Ẹ má dé padà sọ fún wọn pé Ifá Ọ̀rúnmìlà òun ni bàbá. Síbẹ̀ náà wọ́n sì wò pé ọlá agini náà fi ń jó, wọ́n ìwọlá àyà yẹn mọ́ yín lára, wọ́n dìde. Ẹ rí, Ọlọ́run àtijọ́ ló máa ń pẹ́ kó tó múyàn. Ìhun òkúta ẹ̀sìn nínú ilé yín, ẹsẹ̀ ẹ̀ wá yọ síta ní gbangba. Ẹ sọ̀rọ̀ nínú ilé. Mo ṣì ń bọ̀ lórí ẹni tó ṣe fídíò. Kó ní kálukú wa ká lè ṣọ́ra rẹ̀. Ẹ gbọ́ mi, kó ní kálukú wa ká lè ṣọ́ra rẹ̀. Ẹ̀kọ́ kan tún wà nínú yẹn tá fẹ́ kọ́. Nítorí pé Bálájí Wàsíù ṣe ń sọ̀rọ̀ yẹn, ṣọ́rọ̀ mi yé yín, ṣé bẹ́ẹ̀ nìkan ló ń record ẹ̀, ṣáwọn náà nìkan máa record ẹ̀ ni, kò lọ fàáfàá rárá, kò lọ fàáfàá. Àwọn instant judgement kan ó máa ń tètè wáyé. Ẹ rí, wọ́n yìí ń bọ̀ lórí ẹ o. Bí wọ́n tẹ bá Tinubu sọ̀rọ̀, ẹ sọ pé ẹ fẹ́ gbé sí without his consent, lẹ publicize ẹ fún gbogbo ara ayé, even though ìṣọwọ́sọ̀rọ̀ yẹn ò ní mẹ́ni àyè ń bọ̀ lórí yẹn. Ẹ wá wo èyí fún ara yín, ọ̀rọ̀ ara yín tó yẹ kó bò, abẹ́ ẹ̀rọ lọ́kàn yín pé ẹ lè fi gbá yìí ní ganu. Wọ́n rí lé bàbá mi wọn lọ, wọ́n rí lé ìyá mi wọn lọ, wọ́n wá ganu. Of course, ibi abágbàtẹ́sí náà láàárẹ̀, ibi abádájọ́ sí láàárẹ̀, kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe, ọ̀dọ̀ yín náà máa wà. Ẹ̀yin tó yẹ kẹ́ ẹ máa wá dunnú níbí nígbà nígbà orí ṣe jẹ oúnjẹ ní ẹ̀yìn òkú ìyá yẹn, bẹ́ẹ̀ ni ìdùnnú ń bá ìyá yẹn lọ, bẹ́ẹ̀ ni ẹ̀yin tẹ́ ẹ tọwọ́ bàpò tẹ́ mú jáde fún wọn gan tún gba oore sí i, nítorí pé ọ̀pọ̀ ló wà nínú àwọn àfáà yẹn. Wọ́n lè wà nínú kí náà máa ń ṣe yẹn tó máa ní wọ́n níṣera, wọ́n ní àníyàn, wọ́n lè wà nínú àníyàn kó jẹ́ lẹ́yìn ni wọ́n ti máa break látàrí wípé bẹ́ẹ̀ ni ọ ìwà náà kọ́kọ́ ń gbà lọ́wọ́ ọ̀nà táyé bá fẹ́ mú yàn, ayé ò ní gbà wá lọ́wọ́ wa, ayé ò ní mú wa. Aláàjì Wàsíù Àyìndé, ẹ tẹ̀ jẹ́jẹ́ ọmọ awo, ò bá tẹ̀ jẹ́jẹ́ o ọmọ ẹ̀gbin, ò bá tẹ̀ jẹ́jẹ́jẹ́ ọmọ ẹ̀gbin ọ̀tọ̀ọ̀tọ̀ pé sunkún o, mi ìfẹ́ kọ́ délẹ̀. Hájì Wàsíù Àyìndé, ẹ tẹ̀ jẹ́jẹ́, ṣé bá jòjì náà ló máa ń tẹ̀ gírígírí. Ó ti tó kẹ́ ẹ wò ó pé ah, jẹ́ kí n ṣe bọ̀kọ̀, nítorí pé well, bóyá ní lọ́lá yìí náà ni, bóyá ní ipò, bóyá lọ́jọ́ orí ni, ẹ ti tún dàgbà àgbálé. Olúwa ò ní ṣe yín lágbà tí ò tó lè. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ wá wù ń gbòòrò ayé, báwo lè ìwà yín ṣe fẹ́ rí inú ilé? Ẹ gbọ́dọ̀ ṣọ̀ṣe. Àwọn èèyàn kan wá jáde, wọ́n náà fún yín 7 days, ẹ lọ bẹ̀bẹ̀ o. Mo mọ̀ pé ẹ mọ bọ́n ṣe máa ń sáré lọ sí kọ́nà lọ máa bẹ̀bẹ̀ lábẹ́, tẹ máa máa gbé àwọn èèyàn dìde pé kán lọ bẹ̀bẹ̀. But that would be, I mean, bí ìgbà téèyàn jẹ́ coward nìyẹn. You disgrace them publicly. There's nothing bad about coming out to the public and apologize. What's the big deal? Bí ṣe wà yìí, ìkúnlẹ̀ ò pẹ́ sí mi, ṣé àwọn pé mi ò ga púpọ̀? Sọ́ọ̀rì yẹn kò dé kọjá ẹnu mi. Tó bá sọ fún mi pé mo ṣe gbà, ẹ má bínú ìyá mi, ẹ foríjì mi. Kò sí ohun tó fi ń ṣèyàn, ó fi ń fúnni lóore ni. Nítorí ohun rẹ báyìí ló yọ bí re lápò. Ṣọ́rọ̀ mi yé yín? Ẹ má bínú sí mi, ẹ bẹ̀bẹ̀, ẹ bẹ̀ wọ́n, kán foríjì yín. Ẹni tó wá fídíò yín yẹn tó gbé síta, ká má burúkú ni o. Mi ò ṣàìrò wípé yeah, peacemaker. He's a troublemaker. I know. I believe that. Agbola Kazeem is a troublemaker. That's who he is. Even when he was young.
Alhaji Wasiu láìkí ìrégbè gan, ìdè ń ṣe kì í ṣe tìjà, torí ó bá dojú ìjà ẹ máa tu kúrú ni. Ṣùgbọ́n gbogbo ikọ̀ yẹn, gbogbo gìrìgìrì yẹn ti yẹ kó lọ́ọ̀lẹ̀ lára yín. Ó ti yẹ kẹ́ ẹ mọ̀ wípé jẹ́jẹ́ láyé gbà. Eku tó gbọ́n ṣáṣá tó ẹ̀bì tí ń pa. Alhaji Wasiu Ayinde, ibi tẹ́ ẹ rí dé òun lẹ mọ̀ o, ó kọjá abẹ gan-an. Ilé ayé ó kọjá abẹ. Ibi tẹ́ ẹ rí dé lẹ mọ̀. Àwọn kan wà tó mọ̀ jù yín lọ gan-an. Mo fi Elédùn alákùá, mo fi Elédùmarè búra fún yín. Ẹ kàn dẹ̀ wò wọ́n ni pé ta ni ọmọjọ́ o, kí ni nǹkan ti fẹ́ dànù lára yín tẹ́ẹ̀mù. Ayé ò ní fẹ́ rí ayọ̀ gbogbo wa dànù, wọn ò ní fẹ́ nǹkan dùnú dànù nínú ayé wa. Alhaji Wasiu Ayinde, ayé ò ní fẹ́ nǹkan dùnú dànù nínú ayé yín. Gbogbo ibi táyé fẹ́ yín dé, wọ́n ti ń fẹ́ yín láyé, wọn ò ní fẹ́ yín lọ́run bẹ́ẹ̀. Ẹ ní ráre nígbẹ̀yìn o, torí ajíjòbí nìyín. Irun ajíjòbí kan kì í dẹ̀ ń ráre. Gbogbo wa ò ní ráre nígbẹ̀yìn ayé wa o. A ò ní ṣẹ̀sín, a ò ní ṣẹ̀sín o. Ayé ó ṣòro ṣèjọ̀run lọ, even though a ò rọ̀run, ṣùgbọ́n ayé ṣòro ṣe. Àkàkà tán ayé tó tó mojúbà o tó. Ẹ̀pà wa máa ń parẹ̀, ó lóun pajá. A máa ṣera wàhálà ń ṣèèyàn. Tí èèyàn kan bá kí yín lẹ́yìn tó bá sọ pé òun tẹ́ ṣe dáa, ó ṣe yín níkà ni, kò ṣe yín láàánú o. Ṣé wá rí àwọn tó ń bá yín sọ̀rọ̀ pé ẹ káwọn aláàfáà má rò pé kinní kan, wọ́n fẹ́ bá yín rò pé àwọn lè gba àlùmọ̀kọ́rọ́ yìí. Làákàyè àwọn èèyàn ò rárá, iyì àwọn èèyàn dúró déédéé. Ganu ganu, àwọn ọmọ ayé wọ́n grab ẹ̀ báyìí ni pé Wasiu Ayinde ni wọ́n ganu. Ẹ sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ̀yin gangan ò mọ̀. Kò dẹ̀ sí nǹkan méjì tó ṣe yín, nítorí wípé ẹ ti fẹ́rọ̀ àsọtán ọ̀rọ̀. Ẹ wò pé kò sí nǹkan tẹ́nì kankan fẹ́ fi yín ṣe. Ẹ lè sọ̀rọ̀ nígbà tó wù yín, ẹ lè ṣe nǹkan tó wù yín. Kò rí bẹ́ẹ̀. Ilé ayé ò rí bẹ́ẹ̀, kò gbà bẹ́ẹ̀ mọ́. Wàláhì Ọlọ́run, Alhaji Wasiu Ayinde kò gbà bẹ́ẹ̀ mọ́. Nígbà púpọ̀ àwa máa ń rò wípé ẹ máa gbọ́ fídíò yẹn, ẹ máa gbọ́. Ẹ sọ ni ṣé mo
Ganusi ganusi lọ́lá fàtíyà oyin mọ́.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Wọ́n ní ta bá ń sọ̀rọ̀ bàbá, ẹ mọ̀ pé bá ṣe gbé ọ̀rọ̀ kalẹ̀ nígbà púpọ̀. Bẹ́ẹ̀ ni ìyá mi, àkàkà tán nílé ayé. Ayé tó tó mojúbà o. Mo wá rí fáyé, mo kúnlẹ̀, mo wólẹ̀, mo pàkúmọ́ fún jàjú ni lọ o. Káyé má ṣe mí pìnrà tọmọtọmọ, tẹbí tará tọ̀rẹ́ tujú lù mọ́ o. Láṣẹ Elédùmarè àti gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Ayé ò ní ṣe yín ní pìnrà. Ayé ò ní kẹ́kùn bànújẹ́ lẹ̀fẹ́ nìkankan wa. Wọn ò wá ní pawárẹ́ bí ọmọ ojú. Lágbára Elédùmarè. Gbogbo ibi tá a ti fi wọn Elédùmarè, ayé ò mà ní bàjẹ́ mọ́ wa lọ́wọ́. Ayé Elédùmarè, gbogbo ẹ̀dá tí ayé bá gba ìwà lọ́wọ́ ẹ̀, tí Elédùmarè bá gbà wà lọ́wọ́ ẹ̀, ó ti tán. Alhaji Wasiu Ayinde kò ní tán fún yín. Màá wò púpọ̀ nínú àwọn tó máa ń ṣeré yẹn. Ẹ mọ ohun tó jẹ́ kí n nífẹ̀ẹ́ sí àwọn èèyàn kankan. Ṣe rí Òbésèré, Saheed Òṣùpá, even though Paso bó ṣe jọ́mọ àdúgbò mi yẹn, wọn mọ̀ mí rí, mi mọ̀ wọ́n rí. Èyí tó tẹ̀ tún wá jọmọ ìlú mi, Màláìkà, tẹ́ bá wo gbogbo àwọn ọmọ tá à ń wí, wọ́n máa ń rẹra wọn lẹ̀gùn. Àfàìmọye accusation táwọn èèyàn ti throw sí wọn, but níṣe náà máa máa lọ wọn jẹ́jẹ́, wọ́n máa ń fi gbígbọ́. Bẹ́ẹ̀ ni ọ, ọ̀tá pọ̀ jù. Kí ló fà á? Nígbà púpọ̀ Tá a bá ń ṣe àjò ọrọ̀ ajé, bórí bá ṣe tó òun lórí ṣe ń fọ́ ni. Mo yìí máa wá ṣe fídíò ń pa ẹ̀. Ìwọ tó o ṣáájò tó bẹ lọ́hùn, kó o lọ́lá, kó o lókìkí, dandan ni kó o mọ̀ pé o máa lọ́tàá. Tó o bá wá ní i, tí oore bá dé, tí ògo bá dé, wàá wá lọ kọ́ bọ́n ṣe ń hùwà. Nígbà tí kinní yìí bẹ̀rẹ̀ sí ń dé dọ́wọ́ Alhaji Wasiu, kò rẹ́ni sọ fún wọn pé rẹ́ nílẹ̀, nítorí bó bá ṣe ń délé jìkà ṣe ń lọ sókè. Ayé a máa fúnni, a máa súnni síwájú báyìí, wọ́n máa súnni síwájú. Hájì Wasiu Ayinde ẹ̀ ní já wálẹ̀. Ẹ lọ bẹ̀bẹ̀, ẹ má jẹ́ kí n pa àlọ́jù, mo ti dá gbogbo àwọn èèyàn olóríire dúró ń bì. Ẹ lọ bẹ̀bẹ̀. Níkẹ́ Báyọ̀lé. Ah, bàbá Níkẹ́, sísítà mi, brọ́dà mi, wọ́n fẹ́ wọn ò fẹ́, a máa sọ ọ́, nítorí bá ti wáyé páàrí láàrí. Ṣé bẹ́ẹ̀ yìí ò mọ̀ mí rí? Ṣé bẹ́ẹ̀ mi ò mọ̀ yín rí? Ṣé bẹ́ẹ̀ yìí lẹ dúró tì mí yìí sìn? Tí n bá wá parọ́ yẹn fún yín, ẹjọ́ èrè kí ni mo fẹ́ jẹ́nu ẹ̀? Wọ́n ní ogbè fóníhun kára ó dá ṣáká. Bádìyẹ bá da tọ́ ẹnu ẹ̀, tó bá da tọ́ ẹnu ẹ̀ yọ̀ọ̀ báyìí, ìjọ́ tó bá dà kan tó kù tó máa dà á láàmú jáde, ìjọ́ náà lára ẹ̀ máa ṣe gírí. Despite the fact wípé wọ́n tiẹ̀ ṣì máa pàjẹ́ ni. Ṣùgbọ́n tí ẹ̀dá tá a bá ń tanra wa jẹ bí ìgbà tá à ń ṣera wa ni, níbi torí wípé tàlàjì Wàsíù bá yí padà tán, bá yí padà nínú ìwà, á ṣe wọ́n láǹfààní, á dẹ̀ ṣàǹfààní fáwọn ọmọ wọn lọ́jọ́ iwájú. Ẹ̀yin lẹ́jọ́yè gbogbo àbó òbò yìí lẹ́tọ́ obìnrin róra rẹpẹtẹ lóbi ẹ ṣọ́ ṣe bẹ́ẹ̀ ni ti rí ọ̀la kì í rí bẹ́ẹ̀. Òun ló mú babaláwo dífá gbọ́ ojoojúmọ́ ń sìn, kò ń ṣọ̀rọ̀rùn mọ́. Hájì Wàsíù, ẹ be careful. Ẹ lọ bẹ̀bẹ̀, ẹni kọ́ má bínú. Gbogbo ẹ̀yin àlìwúlà mọ́wù, ẹ̀yin ìmáàmù, gbogbo ẹ̀yin afá, mo bẹ̀ yín torí tẹlẹ́dùmarè. Mo fi wáyé yín àtìjókòó yín sórí awọ, mo fi bẹ̀ yín. Ẹ wọlá kábà tẹ̀ ń lọ, ẹ wọlá àjẹnìyàn yín wájú Elédùmarè tó dá yín. Ẹ yọ̀ǹda Alhaji Wàsíù tó bá ti bẹ̀ yín, tí ò bá bẹ̀ yín náà, ẹ sin lọ́hùn lára ẹ̀. Ẹ̀yin kọ́ ni Alhaji Wàsíù dọ̀tí. Alhaji Wàsíù ò rántí wípé ohun tẹ́ ẹ gbé dání, ohun tẹ́lẹ̀dùmarè gbé fún yín, òun lẹ̀ ń pín káyé. Kò pín síbì kan, kò sẹ́ni tá rẹ̀ mọ́. Ẹ oníjìbìtì lálàáfà, olè lálàáfà. Ẹ̀kẹ́ ọkùnrin kan wà, mùfùtí àbíkíná mọ́fùtí àbíkíná pọkùnrin yẹn, ó máa sọ tọrọ ṣáni. Bó dẹ̀ ṣe yẹ kó rí nìyẹn. Ṣùgbọ́n ní gbogbo ẹ̀dá tẹ̀dá bá fi, ọ̀nà tí ẹ̀dá bá fi ń sin Ọlọ́run, Ọlọ́run yẹn ni ká ẹ jẹ́ ká máa rí mọ́ wọn lára ká tó tẹnu àbùkù bá wọn. Ìbáà jẹ́ oníṣẹ̀ṣe, ìbáà jẹ́ oníṣọ́ọ̀ṣì, ìbáà jẹ́ onímàlẹ̀, Elédùmarè tí gbogbo wa ń pè yẹn, òun ni kẹ́ ẹ jẹ́ ká máa rí lára ara wa tó bá ti dà àwọn àsìkò kan. Pé á ẹ gbọ́rọ̀ àwọn Kìrìsìtẹ́nì tó sọ nínú Bíbélì pé ẹ má ṣe fọwọ́ kẹni àmì òróró mi. Mo mú dání báyìí. Ṣé mo pé mi ò gbọ́n púpọ̀, bọ̀tí ní ọgbọ́n ọmọdé tèmi, Alhaji Wasiu Ayinde, ẹ lọ bẹ̀ àwọn àfáà yẹn. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ẹ lè má kún àwọn àna yín lé, ẹ lè má lè fàyà dọ̀bálẹ̀ fún wọn, ẹ lè ti ṣàwó kọjá abẹ wípé wọ́n ń tẹríba fún àwọn èèyàn ni. But ẹ fẹ́ gbọ́, ọmọ tẹ́ ẹ fokó yín bí òní kan yín níkò. Àwọn tó wá jẹun yẹn, àánú lẹ rí gbà, oore náà ṣe yín. Tẹ́ ẹ bá dáná kalẹ̀ tẹ́ ẹ rẹ ní bá yín jẹ́ yegede yín, ojú tì yín. Kò yẹ̀yà yẹn nìyẹn. Ẹ wá rẹ́ni, ẹ rí èèyàn, ẹ rẹ́ni tárùn ọ̀nú ẹ̀ ò dọ́gba, tó délé yín tó run kà, tó buta, tó tún mu mi, Tó tún mú láfà sí. Ẹ ṣàìmọ̀ pé Elédùmarè ti gba ẹbọ yín. Elédùmarè gbẹbọ yín. Ọ̀ ìsìnkú ọ̀run gan dunnú lọ ń jó wípé ah, iṣẹ́ tí mo ṣe, èrè ayọ̀ mi rèé. Èmi làwọn èèyàn ń kẹ́ lẹ́yìn báyìí. Ta ló sọ fún yín pójú òpó tẹ̀yìn? Àwọn ti dàgbà, wọ́n ti lọ, but at the same time ìmísí yẹn ó wà ní surroundings yín. Hájì Wàsíù, ẹ má bà ìyá yín lórúkọ jẹ́. Ẹ lọ bẹ̀bẹ̀, ẹ mú ìyẹ́ yín, ẹ jẹ́ kán bá yín. Èyí tó bá ń dà yín láàmú, tó máa ń dà yín láàmú, tẹ bá rí èrò yẹn, ẹ gbìyànjú, ẹ rí ẹ akọ́lẹ́rò pé fi ń ṣe o, ẹ tún gbójú báyìí pé ah, Ọlọ́run ló mẹ́ńtàjì Wàsíù ò fẹ́ rí ń bẹ̀ yẹn tó rí báyìí, ah, bíi pé kẹ ṣẹ sí wẹ́wẹ́ ni. Ṣáyé le tó yẹn ni? Kò le tó yẹn. Ẹni tẹ́ ẹ pè gbọ́n á wá, nítorí pé ẹ̀mọ̀dí tó fi wá, ó lè jẹ́ ti ṣe nǹkan kínkínní kan fún tó wò pé ah, ìyá yẹn ló bá yín dá sí i, á wò pé mo gbọ́dọ̀ débẹ̀. Kì í ṣe torí Wàsíù Àyìndé, ṣùgbọ́n torí ìyá yẹn. Ẹ lọ bẹ̀ àwọn aláàfáà yẹn, ẹ má bínú sí mi, ẹ lọ bẹ̀ wọ́n, ẹ bẹ̀ wọ́n, kò kọ́ sí yín. Bẹ́ẹ̀ ṣe máa ń lọ ní kọ́nà, tẹ́ bá ṣe ẹnu, tẹ́ bá fẹnu kó tán ní gbangba, tẹ́ máa ń lọ bẹ̀ àwọn èèyàn lẹ́yìn yẹn, ẹ má ṣe yẹn. Tẹ́ bá ṣe yẹn, coward, ẹ ti wá coward. Yeah, you know, you don't do that. Come outside and apologize to those people and let the sleeping dog like, I mean, you know, ẹ lọ ṣe bẹ́ẹ̀. Let the sleeping dog rest. Ẹ bẹ̀ wọ́n, kẹ mẹ́nu kúrò lórí gbogbo ẹ. Ó ganu, mi ò ríro Ọlọ́run rí àwọn ẹni máa ṣe báyìí. Ó ganu, mo ní ganu síbí. Alhaji Wasiu Ayinde, níbo ni ládùúrú bẹ́ẹ̀ ṣe bí sí yẹn, irú àwọn ọ̀rọ̀ yẹn, ìròrí yẹn wá wá sí yín lẹ́nu? Oh. Ah. Oh. He's such a tough man. Ẹ̀yin gangan dẹ̀ ní ẹ lẹ́mìí dáríjì, ẹ kì í dáríjì àwọn èèyàn kan bá ṣẹ̀yìn, ẹ máa ń gbẹ̀san ni. Ṣé kán wá wọlá gbogbo bẹ́ẹ̀ yìí ṣe ń ṣe yẹn ń sìn, kí wọ́n wá fi wá yín kẹ́yìn, wọ́n wá gbẹ̀san lára ẹ̀yin náà? Ṣùgbọ́n àwa bẹ̀ gbogbo àwọn aláàfáà. Èmi bẹ̀ yín, mi kì í ṣe onímùsùlùmí o, ṣùgbọ́n mo bẹ̀ yín nítorí tẹlẹ́dùmarè. Mo fi títóbi gbogbo ohun tẹ́ ẹ gbé dání, mo fi ọlá àkábà tẹ́ ti lọ nígbàgbà, mo fọlá ilẹ̀ tẹ́ dúró lé lórí tàlàjì Wàsíù Àyìndé fi ṣe mistake tán fi sọ ìsọkúsọ yẹn. Ṣe mọ̀ ń tó sọ nínú ilé tó wá dé gbangba, tí gbangba làwa rí, tó fi jẹ́ káwa lè mẹ́nu jáde pé ah, àwa náà ti lọ́ni tó kàwé tàbá ń tẹ́ sọ, ẹ tún parọ́, ń tẹ́ sọ tí gbogbo etí gbọ́. Ẹ lọ bẹ̀bẹ̀, ẹ má bínú. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, mo mà dúpẹ́ lọ́wọ́ yín o, mo dúpẹ́ o. Olúwa bá mi dúpẹ́ fún yín. Gbogbo wa ò ní ṣìwí, àní ṣì sọ, àní dààmú, wàhálà wa ò ní já sásán lórí ọmọ wa, wàhálà wa ò ní já sásán. Gorodomu wa ń dẹrú elépo ni. Bá a bá ti bímọ, gorodomu wa gbọ́dọ̀ dẹrú elépo, nítorí nǹkan méjì kọ́, nítorí kọ́là wa ba lè dá, nítorí káyé wa ba lè dá nígbẹ̀yìn, nítorí pé ká lè ráyè ṣe. Ẹ̀rí máa ń tẹnumọ́ ipò dìgbà tá a bá di kùjẹ́ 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 kùjẹ́. A gbọ́dọ̀ apologize. Arrogance kankan ò lè wọ eléyìí. Àwọn àfáà yẹn kò ń ṣe èèyàn. Ẹ má sọ bẹ́ẹ̀, Akínrìnàdé, ẹ má sọ bẹ́ẹ̀. Kò sẹ́ni tí ò ń ṣe èèyàn Ọlọ́run. Bó ní kálukú ṣe gbé nǹkan ẹ̀dá ní òkè, tá a bá lè yan Ọlọ́run nù gbogbo wa, tá a bá láwọn àfáà ò kì í ṣe èèyàn Ọlọ́run, èyí tó bá kọjú sí wa ni, èyí tó tá a bá rí ni, èyí tá a rí tó ń ṣe dáadáa ńkọ́? Ẹ fẹ́ gbọ́? Mo ní màá múnú àwọn àbúrò mi, mo ní èyí tí ò máa mú gangan, gbogbo àwọn ọmọ bàbá mi pátápátá, ṣe fẹ́ gbọ́? Wọ́n kírun, àáfàá gidi, àáfàá ńlá ni wọ́n. Èmi kì í ṣaláàfáà, olórìṣà rẹ mí, òrìṣà yẹn rẹ má sì títí dọjọ́ ogbó mi, n kò ní fi wún mi rẹ kún. Àrí ìwọ̀n iye orí mi gbàre yẹn, ìwọ̀n iye ẹ̀ṣẹ̀dá mi fẹ́rẹ̀ yẹn, n kò dẹ̀ ní ṣàbò sẹ́niyàn.
N kò lè forí mi ru àbòsí torí n kò fẹ́ gbẹ̀gùn sórúwọ́ mi. Being Alafa, being Muslim, being Christian, being Olorisha, being Babalawo, being Onifa doesn't mean anything. You just have to be truthful to yourself. Okay? Tó o bá sòótọ́, ìwọ fúnra rẹ wà ní àlàáfíà. That's just it. Tá a bá wá fẹ́ máa jọ́ọ̀jì wọn pé bákan náà ṣe rí, bákan náà ṣe rí, báwo làwa gangan ṣe rí fúnra wa? Ṣáwa náà dáa tán? Ṣáàmọ́ Ọlọ́run tá à ń sìn? Ṣáwa náà dá? Wa náà dá. Ọlọ́run ló ń tẹ̀dá ṣe. We all just have to manage ourselves. Nítorí ayé ta wà yìí náà lájọ máa gbé títí dọjọ́ ogbó. Bó ti wá rùn kórí tètè dé òjò ní pé gbogbo wa láṣẹ Elédùmarè. Àjọ máa gbó, àjọ máa pẹ́, àjọ máa tọ́ ni lágbára Olúwa. Ẹ má bínú sí mi. Ẹ bá mi share fídíò yìí, ẹ love ẹ, kẹ like ẹ, ẹ pín kó máa lọ anywhere. Ẹ jẹ́ kó lọ. Ẹ wá subscribe sórí YSK Gist TV mi o. Ẹ subscribe sórí ẹ o, kẹ love ẹ, kẹ like ẹ. Ẹ má bínú sí mi. Ṣe mọ̀ pé you all know that I'm a village girl, right? And you know that I'm not learning. Mi ì ṣe tó kàwé o, mi mọ̀wé o, mi ò lọ ṣùkúrú o. N kò kàwé, ọmọ okòrè mi, ẹ̀gbà mi bá o. Ẹ má bínú sí mi. Ẹ jẹ́ ká jọ panupọ̀ ká bá Alhaji Wàsíù sọ̀rọ̀, kó yíwa rẹ̀ padà, kélédùmarè bá wa ṣàánú rẹ̀, kọjọ́ rẹ̀ lè dálẹ́, kó lè dára. Á dẹ̀ dáa fún gbogbo wa. Ayé wa kalẹ̀ o, kò ní yẹlẹ́ o. A ò ní rẹ́rù ọ̀ràn o, a ò dẹ̀ ní dẹ́lu àrùkà mọ́mọ́ wa lọ́wọ́. Àwọn ọmọ wa kẹ̀ kò ní dẹ́rù àrùkà fún wa láṣẹ Elédùmarè. Àparí inú wa ò ní bá tòde wa jẹ́ o. Oorun dùnú lèmi àti yín máa sùn lálẹ́ lágbára Ọlọ́run. Mo ṣì ń bọ̀ lórí ọ̀rọ̀ àwọn obìnrin méjèèjì yẹn o. Mo ṣì ń bọ̀ lórí wọn nítorí pé pánsá àwọn ò fura, pánsá jóná, ajá wọn ò fura, ajá wọn ń jìn. Ẹ̀ onílé tí òde fura nù wọn, ó lè ló máa kó o. Kó ní kálukú kẹ́rù mọ́ rẹ̀ lẹ́rú, kí wọ̀fà mọ́ rẹ̀ níwọ̀fà ni. Kò sí bá ṣe máa rìn torí òní mi wá gbé ní wájà wájà ní wá rẹ́. Ilé ayé yìí ó kàn yà mí lẹ́nu ni, nítorí pé gone are the days táwọn parents wa tán bá remarry, tán bá fọkọ, wọ́n máa ń fi ara wọn, ìwà wọn máa ń fi sínú báyìí, wọ́n á dẹ̀ máa rọra fọgbọ́n ṣe. But these days, all is about material. Material is all everybody wants to believe in. Like, you know what, this is me, this is, ó dẹ̀ ń kọ̀ sí life wọn, ó ń affect àwọn ọmọ wọn. Then future àwọn ọmọ gan, wọn ò rí as something that is so vital. So I'm still coming on that. Bear with me, just forgive me. God bless all of you. Thank you so much for joining me tonight. May the Lord Almighty Elédùmarè bless each one of us. Lágbára Ọlọ́run, àní wọlé dòkú.